Gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ní tí mò ń wí ni wípé ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kángun kálukú wa. Bàbá mi kan tiẹ̀ ti ń béèrè pé áá ó ṣe wá di fírífírí, ẹ kú ọjọ́ 3, ẹ kú ọjọ́ 1, ẹ kú ọjọ́ 2. Bá a ti ń bini nìyẹn. Ire tí mo kò lọ́nà òun náà ni, ire tí mo kò lọ́nà n tó fà á pé bóyá a ò fẹ́ wá o, nǹkan tá a kò lọ́nà ni o, ire ló fà á o, ayọ̀ ló sì tún fà á pẹ̀lú. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Kó ba lè dáa náà ni mò ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ 3 yìí. Mò ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ 3, n tó fà á nìyẹn o. N tó fà á nìyẹn. Iṣẹ́ ńlá ni o, a lọ ṣe iṣẹ́ ńlé ni. Ká lọ tún kún àwọn èèyàn wa lọ́wọ́ nílé, n tó fà á nìyẹn. Dr. Aliu, màá tún yín padà pè lẹ́ẹ̀kan sí nítorí pé wọ́n ní àwọn ò gbọ́ nǹkan tá à ń sọ lẹ́ẹ̀kan. Ẹ bá mi tún gbóhùn yẹn sókè, tẹ́ bá wá ń gbọ́ yín báyìí, à á lè tẹ̀síwájú. Ẹ Dr. Aliu, ẹ kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n ti ń gbọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́ Dr. Aliu, bàbá mi Rasheed àti bàbá mi Ọ̀túnọlá Tèmítọ́pẹ́, bẹ́ẹ̀ bá ń gbọ́ wọn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. Dr. Aliu, ẹ bá ń káwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Tọ́ ẹ kí yín o, nílé lóko, gbogbo ẹ̀yin èèyàn wa ní diaspora, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, gbogbo yín la kí o, ẹ kújọ́ mẹ́ta o, àdúrà wo gbà o, kò sú wa o, ní rẹ̀ wá, a máa délẹ̀ lérí. Àdúrà wa ń tàn gbà náà ni, torí pé n tá à ń pariwo tí a ní òye àwọn èèyàn, ojú wọn ti ń là nísìn. Wọ́n ti ríbi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ. A ti sọ fún ọ pé ọ̀nà àbáyọ òní kí kálukú dá dúró, kó máa ṣèjọba tiẹ̀. Mi ò mí nípa ní ṣèṣepọ̀, a lè ṣàṣepọ̀, mi ò mí ní. Ṣé àláwọn neighboring country wa ní tá à ń ṣàṣepọ̀ pẹ̀lú? Gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ náà nìyẹn. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa tá à ń sọ̀rọ̀ yìí, pé à ń sọ̀rọ̀ tọ́lọ́run ò gba ẹ̀mí wa, ó sì fún wa ní okun àti agbára, ó fún wa ní àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yòókù náà, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, gbogbo wọn náà la kí. A tún wá kí àwọn èèyàn wa nílé, wọ́n kú ọ̀rọ̀ jíjẹ mímu yìí tó ní agbára, ó kọjá bẹ́ẹ̀, àrírú ẹ̀rí. Kọ́lọ̀ kó ṣàánú wa, kó jẹ́ kí n tá à ń fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ pọ̀. Bàbá mi Rasheed, ṣé ẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ ń gbọ́ Dr. Aliu báyà bẹ́ẹ̀ gbọ́? Torí pé ọmọ lọ́wọ́ bọ́tìnì ó tí wàá wá bá mi tú kinní yìí ṣe, kinní yìí ò sọ̀rọ̀, kinní kí ló ń ṣẹlẹ̀? Ẹ kò sọ̀rọ̀, kò gbóhùn sókè dáadáa ni, ẹ má bínú. Ẹ̀yin aráalé, tẹ́ bá gbóhùn Dr. Aliu, ẹ kàn sọ fún mi pé bẹ́ẹ̀ ni ẹ ti gbóhùn wọn. Tẹ́ bá ti gbóhùn wọn, eléyìí tó kù àbùṣe ó bùṣe. Bàbá mi Rasheed, ẹ ní sọmọ nù lágbára lọ́wọ́ Olódùmarè, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Dr. Aliu, wọ́n ní wọ́n ti gbóhùn yín. Dr. Aliu, nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bà mí lẹ́rù. Ẹ gbọ́ bàbá, níbo là ń lọ gan-an? Ṣé ọ̀rọ̀ yóò ti wá dàrú báyìí bí ẹsẹ̀ télọ̀? Ẹ bàbá mi Adédèjì Adétúnjì, ẹ káàbọ̀. Ẹ bá mi pín in fọkùnrin lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí the chief analyzer of Yorùbá land fẹ́ bá wa sọ lónìí. Bàbá Dr. Aliu, kí ló ń ṣẹlẹ̀? Ńbo là ń lọ báyìí? Mo lọlé, ìbànújẹ́ ló gbọ́kàn mi, ìbànújẹ́. Ẹ bàbá, a ó máa fọ, a ó máa tún dọ́gbọ́n yí sókè díẹ̀díẹ̀. Ẹ máa bá wa fomi lo volume yẹn. Ẹ máa bá wa fomi lò ó díẹ̀díẹ̀. Yóò ṣeé ṣe agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbọ́ bàbá wa Dr. Aliu, mo lọlé, mo ṣẹ̀ṣẹ̀ dé ni, nǹkan wá wọ́n gógó, gbogbo ẹ̀ wá dàbí ìgbà tá a bá sọ pé ó dàrú bẹ́ẹ̀ ṣe télọ̀. Àwọn kan tẹ̀ wá ń pariwo ebi ń pa wọ́n o, ẹ̀yin ò lè lọ oko ní ká ẹ lọ rèé roko, èwo ni ebi ń pa yín tẹ̀ ń pariwo káàkiri títì? Kí rádaràda wo nu? Ẹ oko ẹ lọ èyí ẹ kò sí. Ẹ gbọ́ Dr. Aliu, bó ló ṣe wá rí tó dàrú bí ẹsẹ̀ télọ̀ báyìí? Níbo là ń lọ gan?
Ok, ṣe rí ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ Nàìjíríà, torí mi ò ní pè lórílẹ̀‐èdè. Ọ̀rọ̀ kọ́ńtì wa
Bẹ́ẹ̀ni.
tó ní agbára, nǹkan ti bàjẹ́ ju tọ́pọ̀lọpọ̀ ń rò lọ. Ó ti bàjẹ́ kọjá àlà.
Ó lágbára o.
Kì í ṣe pé nítorí ẹni tó gbọ́ bẹ́ẹ̀ ni nǹkan fi wọ́ọ̀sì. No, system yẹn ni, system yẹn tí ò dáa, tó cause poverty, tó favour àwọn jẹgúdújẹrá, tí ò favour tálíkà, tó múrú àwa táwa fi ń Pé ó tó gẹ́ system yẹn, àwọn ò ready kó change. Torí ẹ̀ làwa fi ń wò pé ní tíwájú ò bá ṣe lọ, sẹ́yìn ò ṣe é padà sí ni. The system is faulty and we have been complaining bitterly wípé ní ànírìn àjò yìí kò sóore ń bẹ̀. Ó wá rú ọ̀pọ̀lọpọ̀ lójú. Ṣùgbọ́n àwọn títí títí wọ́n dùn mí púpọ̀ fún onítálákà tí ò yé, tó jẹ́ pé ní ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà, instrument tó ń lò iná nìyẹn tó fi ń control tálíkà, tó fi ń brainwash ẹ̀. Lára àwọn tó ń control, ẹ jẹ́ kí n pín ẹni tó ń jẹ lábẹ́ jẹgúdújẹrá. Ó mọ̀ nínú ọkàn ẹ̀ wípé ní ìlú yìí ò fara rọ. Ó mọ̀ nínú ọkàn ẹ̀ wípé system yìí ò dáa, ṣùgbọ́n nígbà tóun ti lẹ́nìkan tó jẹ́ mínísítà, tó lẹ́nìkan tó jẹ́ governor, tó jẹ́ nìkan tó jẹ́ senator, tó jẹ́ nìkan tó jẹ́ members of the House of Representatives, tó lẹ́nìkan tó jẹ́ chairman, tó lẹ́nìkan tó jẹ́ pé ní òun náà director báńkì ní àbí governor central bank, tó ti nílò àwọn èèyàn báyẹn tó ń jẹ mùlá, the system is okay for him. Ẹ bá ń pariwo Yorùbá Nation dọ́là, bíi pé ẹ̀ẹ́kàn da ẹ̀ẹ́kàn yíyan gan sẹ́yìn ọrùn ni, bíi pé ẹ̀ ń da omi sínú basket ló jẹ́ lọ́dọ̀ títí ẹ̀. Kí ló fà á? He is benefiting from the system. Ó wà favourable fún apá kan nìyẹn. Apá kejì, òun náà ní tálíkà. System, ó mọ̀ pé kò dáa, ó mọ̀ pé àwọn olóṣèlú irọ́ ni wọ́n ń pa. Ó mọ̀ á sọ omi fún yín, á sì ná fún yín. Wọ́n ti ń wí, kì í sọ̀rọ̀ 40 ọdún, kì í sọ̀rọ̀ 60 ọdún tó ń ti ń promise, á sọ omi fún yín, á sì ná fún yín, á sì níkan fún yín, tó ń ti ń promise heaven and earth, tó jẹ́ pé irọ́ ni. Ṣùgbọ́n kí ló wáá fà á tó fi tẹ̀lé wọn? Ó tẹ̀lé wọn nítorí ẹ̀sìn. Kí ló wò? Ó wo ẹ̀sìn. Ah, mùsùlùmí ni, mùsùlùmí ni, mùsùlùmí ni, ẹ kí n dìbò fún mùsùlùmí ni. Ó ti gbàgbé wípé tóun bá fẹ́ lọ sọ́jà, ẹni tó ń tajà, ọjà tó ń tà yẹn kò sí tó kàn pẹ̀lú mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn àbáláyé. Sanwó ni kó o kọjá ní o sanwó nígbọjà òwe àwọn apá kan nù. Ó mọ̀ ó, but ẹ̀sìn ló ń wò. Ara arú ẹ̀ náà nítorí Kìrìsìtẹ́nì. Ah, kíní ni o, kí lorúkọ yìí fún òjò Òsínbàjò, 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 òjò Òsínbàjò, Òsínbàjò, Òsínbàjò. Ó ń support Òsínbàjò torí pé kíni? Torí Christianity. That's all. Yóò ṣe dáadáa o, kò ní ṣe dáadáa o, As long as tó bá sà ti jẹ́ Kìrìsìtẹ́nì, ó ti tán, ó máa bá a lọ.
Kò kàn.
Kí nínú àwọn ọ̀rọ̀ tó Ọ̀ṣínbàjò sọ, ó ní the man is highly intelligent, a man of integrity. Ó ń praise Buhari, a man of integrity, tó ń praise tó ń yìn. Ó ní brain ẹ̀ ń sharp gidi gan. Nínú ọkàn ẹ̀, ó mọ̀ pé irọ́ lòun pa. Ó mọ̀ pé irọ́ ni òun pa, ṣùgbọ́n nítorí tóun náà ó jẹ, tóun náà ó mu, ó ń forúkọ pé lágbájá ni president, òun náà ó ń ṣe bí àgọ̀. Onídìí eléyìí, a ti sọ ọ̀tà kọ́kọ́ pé àwọn ń jẹ lábẹ́ jẹ gúdú jẹrá, wọ́n sì mọ̀ pé system yẹn ò dáa. Àìsàn tẹ́lẹ̀ kejì, ó ní mẹ̀kúnnù tálíkà tí à ń jẹ tó mọ̀, ṣùgbọ́n ẹ̀sìn ló ń wò. Àwọn tálíkà kan bẹ, ẹ̀sìn ni wọ́n ń wò. Àwọn category ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó pé ní they are ignorance. Ah, ó máa ṣe dáadáa. Ah, kí ni jẹ́ Yorùbá Nation yẹn kó kàn kàn yín? Kí ni Yorùbá Nation? Kí ni kí lè tó ẹ má da padà sẹ́yìn, torí ẹ fẹ́ dá aláàlẹ́ ni, ẹ má da padà sẹ́yìn, kò lè work, kò ṣeé ṣe, kíní kan kìnìkan ẹ ń bọ́ wọ́n ti ń ṣe irú ẹ̀, irú ẹ̀ wáyé rí láyé, kíní kan kò tí ẹ mọ̀. Kò mọ̀ yìí pé wọ́n dà wá pọ̀ nínú tipátipúkù, kò mọ̀, wọ́n ti brainwash ẹ̀, not ready to learn. Ignorance làwọn yẹn. Wọ́n á lọ́nà àbáyọ. Ẹ̀wọ̀n ibi tá a bára dé lónìí, níbo là ń lọ pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nísìnyí? Níbo là ń lọ? Ẹ jẹ́ ká gbé.
Politics sí
ẹgbẹ́ kan.
Gbogbo àwọn èèyàn ló mọ̀ lónìí, whether ó ṣe APC ní o, whether ó ń ṣe PP ní o, àbí ó ń ṣe PDP ní o, gbogbo tó yóò ṣe, gbogbo èèyàn ló mọ̀ pé ní Nigeria is in a very bad shape, very very bad shape. Gbogbo èèyàn ló mọ̀ pé ní we are facing a lot of challenges: insecurity, poverty, hunger, disease, lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi ló ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Èèlò ni àpò rice? Àpò rice ń lọ seventy something thousand naira.
Ìyẹn lókè ọya ni o, torí àwọn kan sọ pé nísàlẹ̀ ń bísà wọ́n ló ti ń lọ sí bíi eighty something thousand.
Ẹ mọ̀ pé tí wọ́n tún lè kò sójú àánú. Ẹ̀tọ́ ọ̀rọ̀ tiwa tún ní àwọn South yẹn, ojú tí wọ́n tún le, ojú àánú ò sí ń bẹ̀ yẹn, most especially South East àti Lagos yẹn, ojú àánú ò sí rárá, ó lè ń bẹ̀ yẹn burúkú ni. Mo lọ sínú ọjà lónìí, mo ra ṣúgà. Èèlò ni abọ́ ṣúgà? Ṣúgà tá à ń rà ní nǹkan bíi tá à ń ra abọ́ ńláńlá làwọn ń lò, kì í ṣe abọ́ kéékèèké tó ń lò sálẹ̀. Abọ́ ńláńlá yẹn, èèlò ni wọ́n ń tà? Àwọn tí a jẹ́ mùsùlùmí, à ń pè ní abọ́ òun, abọ́ yẹn wọ́n fi mu, òun ni wọ́n fi mu ẹ̀kọ́ nínú àwẹ̀ ní jọ̀hún. Abọ́ aládèmù ni wọ́n ń pè, abọ́ aládèmù ó tóbi báyìí.
Bàbá mi Peter George, mo kí yín o.
Òun ni wọ́n fi mu ẹ̀kọ́ nígbà yẹn tó bá fẹ́ sínú. Èèlò ni là ń rà tẹ́lẹ̀? À ń rà ní bàbá àròpọ̀, à ń rà ní 300, 400.
300 ẹ o.
Bẹ́ẹ̀ ni, lásìkò Buhari ó di 700. Là ń pariwo, là ń bínú lórí nonsense wo lélẹ́yìí, ₦700, naira, ó jẹ́ ₦100, ₦1,000, káàtì rí nǹkan kan.
Hey!
Bàbá àròpọ̀ rẹ̀, abọ́ táwọn awí yẹn lónìí, abọ́ yẹn jẹ́ ₦4,700.
Ha!
₦4,700. Á wà bíra wa léèrè, kí Buhari tó dé, èèlò ni àpò ṣúgà gangan? Bàbá àròpọ̀ rẹ̀, àpò ṣúgà yìí 7,000.
Kai!
The system is faulty. The population is growing from 40 million to 60 million, from 60 million to 80 million, from 80 million to 120 million, from 120 million to 140, from 140 to 180, from 180 we are now over 200 million.
Ah!
Bàbá àròpọ̀ rẹ̀, ẹ dákun ẹ.
Bàbá mi Òkúnnúgà, mo kí yín. Ìyá mi Olúbùnmi, mo kí yín. Gbogbo yín ni mo kí.
Kí àwọn èèyàn wọ́n fi gbé nìyí. The same infrastructure tí wọ́n ti build kalẹ̀ fún àwọn refinery mo ń fà sí onísìnyí o.
Bẹ́ẹ̀ni.
The same infrastructure tẹ́ ẹ build kalẹ̀ fún refinery tẹ́ ẹ build kalẹ̀ nígbà tẹ́ ẹ répo, àwọn tó wà nílẹ̀ yẹn, Kaduna refinery, Warri refinery, èyí tó wà ní Port Harcourt, àwọn refinery tó ń ní kalẹ̀ ńlẹ̀ yẹn, òun that same refinery ló wà tàbí wọ 60 million, tàbí wọ 80 million, tàbí wọ 100 million. The same refinery tàbí wọ 150 million, that same refinery náà tàbí fi wọ over 200 million people, the same refinery.
Ah!
Tí tó bá rò ó lọ mo ra yẹn lẹ̀ nísìnyí, yóò ti mọ̀ pé nǹkan ṣe wá, there is something wrong. The system is faulty, but the operators of the system, they are benefiting from the rot. They are not ready to sacrifice. They are not ready to sacrifice. Members of the House of Representatives, our Senate, they are not ready to sacrifice, but they are telling the masses that you should continue to sacrifice.
Bẹ́ẹ̀ni.
And they are doing this thing simply because they know pé ẹnu wọn ò kò. Ìran yìí ò fẹ́ràn ìran yìí, ìran yìí ò fẹ́ràn ìran yìí, ìran yìí ò fẹ́ràn ìran yìí. Àwọn British wọ́n kó wa papọ̀, wọ́n mọ̀ pé ní the best thing táwọn lè ṣe kò ní pé ẹ jẹ́ ká kó àwọn ẹ̀yà yẹn, ẹ jẹ́ ká má jù wọn papọ̀. Sọ́ra kíkọlù àwọn tó máa kọlu ra wọn, ìyẹn ni yóò jẹ́ ká máa ráyè àwọn rú dáadáa, Èdè kan náà là á sọ tá a jọ wà, the same language yẹn là á sọ, ẹnu ó lè kó pé ok, àwọn ò farama á kà kó. Buhari fi wà bẹ́ẹ̀ tó ń ṣe Ìgbòho nákànàkà, kí ni Yorùbá rí sí? Nothing. We kept quiet, we kept quiet, I dey say anything. Tinubu wà ń bẹ̀ nísìn, tí ọmọ adarun ó bá sọ, yóò pariwo ni, kó pariwo jù bẹ́ẹ̀ lọ, tí ẹ káà ló máa ṣẹlẹ̀. Yóò kà pariwo lásán, nothing. Torí pé kí ni òun tó ń wà ń bẹ̀ yẹn, yóò mú adarun, yóò kó sábẹ́, yóò mú Ìgbò, yóò kó sábẹ́ rẹ̀, yóò mú àwọn Haúsá, yóò kó sábẹ́, yóò mú àwọn nǹkan mi, yóò kó sábẹ́, àwọn tó bá mọ̀ sí àwọn instrument tó mọ̀ lónìí. Ǹjẹ́ tó bá jẹ́ pé ní bí country wa ṣe wà, àwọn ọmọ káàárọ̀ oòjíire nìkan sọ tá à ń sọ the same language, kí headquarter wa kó wá wà ní Ìbàdàn. Báṣubàṣu, ẹ dákun sá. Ọmọ Yorùbá kò ní farare lọ, wọ́n máa lé ikú mi tó wà yẹn. Ẹ dákun, ṣé Yorùbá ní ọ̀sán pọ̀ nǹkan àbí Ìgbò ní Ìgbò ti ń pariwo tí wọ́n bí dá láti lọ sí tóun òun fẹ́ lọ aṣọ, òun fẹ́ lọ lé Tinubu kò fẹ́ tí òun jẹ́ wọ́n bíran bíran rẹ̀ dá. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ ọ̀rọ̀ Nàìjíríà, ó ti wá àti rí pé this mission ó ti become what? Impossible. Can Nigeria be salvaged? Or is it beyond redemption? Can it be salvaged? No. Is it beyond redemption? Yes. Àwọn kan sọ, ó ní is the tax of our heroes, past and present. Ṣé àfẹ́mọ àfẹ́jọ́ kó lọ lásán ni? Àwọn heroes tẹ̀ ń dárúkọ, àwọn heroes yẹn wà nínú àwọn tó ń contribute sí situation tá a wà yìí. Wọ́n ní ẹni awí fún
Ọba jẹ́ ó gbọ́.
Ọ̀rọ̀ fún ọba ajé ó gbà. Kedere ni ló wà glaring wípé ní n tẹ̀ ń kó pọ̀ yìí, irinṣẹ́ tẹ̀ ń tujọ yìí kò lè sóore ńbẹ̀, kò lè sálùbáríkà ńbẹ̀, torí pé kì í ṣe tó rújú, ó ti wà nínú tá a ti sọ láì mọ iye ìgbà tá a ti ṣe lẹ́jọ̀ wípé ìpìlẹ̀ ò dáa. Bàbá àròpọ̀ rẹ, ẹ mú ọmọ yín, ẹ fẹ́ fi lọ́kọ, ẹ ń ṣe ètò pé fọmọ lọ́kọ, ẹ wá rí statement tó ń jáde lẹ́nu bàbá ọkọ, ẹ rí statement tó ń jáde lẹ́nu ìyá ọkọ, àwọn tọ̀hún náà rí statement tó ń jáde lẹ́nu bàbá ìyàwó, wọ́n rá wọn statement burúkú tó ń jáde lẹ́nu ìyá ìyàwó. Wọ́n ẹ̀kan ti mọ̀ yí pé ní kò lè ṣiṣẹ́ eré, kò lè ṣe sóore, kò lè ṣe sóore. Nígbà tí kan sọ, ó ní ìwọ Zik ń sọ pé ká gbàgbé nípa differences wa o, ká gbàgbé nípa differences wa, wípé ká gbàgbé nípa tó àwọn differences tó wà láàrin wa, ká ti ra lọ́kàn, ká ti ra ní kíní kan, ká gbàgbé nípa ìran wa, ká gbàgbé nípa kíní wa, ìṣesí wa, culture wa. Ó ní rárá o, wọ́n dàrú. Kíní ló ń fún lésì? Sardauna of Sokoto ó ń fún Zik lésì.
Ẹ o.
Má dàrú rárá. Ó ní àyèsí nǹkan kan náà. Differences in culture, in custom, in religion, values, norms and values kò papọ̀. Ó ní there is no way tá a lè gbàgbé differences wa. Pọ̀yàn pọ̀yàn ló sọ fún tí ò rújú. Ó sọ fún pé pọ̀yàn pọ̀yàn, ó clear rẹ̀, kò rújú. La fi ń sọ yìí pé ìpìlẹ̀ kò dáa. Ẹni tó fẹ́ kọ́lé, ó wá ń sọ yìí pé òun fẹ́ gbé ní upstairs, òun fẹ́ kó standard dáadáa. Àbí ẹni tó bá lé tó ń gbé, ó bá ilé yẹn tó ń gbé ni, wọ́n wá ń sọ fún un pé ìpìlẹ̀ ò dáa. Ó ní kò mí nìkan máa kán táwọn máa lé lọ sí i lókè. Wọ́n máa lé sí i lókè torí pé kí ni, ó ń bímọ, àwọn èèyàn máa ń pọ̀ sí i, àwọn máa ń pọ̀, ẹ̀ sì ń mọ́lé lọ ìsàlẹ̀.
Rí concrete ẹ̀ fi bẹ́ẹ̀, àwọn òkúta tó fi ṣe concrete yẹn.
Ẹ kàn fi yanrìn, ẹ kàn fi yanrìn sí.
Ẹ kàn mú yanrìn àti amọ̀, ẹ papọ̀ mọ́ra, ẹ yí pọ̀ mọ́ra, ẹ ṣe manage manage. Nítorí influence àwọn kan, influence àwọn wo ni? Àwọn British. Nínú aburú táwọn British ṣe, tí wọ́n ṣe láfíríkà, tó bá jẹ́ pé orí àwọn Áfíríkà pé ni, tó bá jẹ́ pé orí àwọn aláwọ̀ dúdú pé, tó bá jẹ́ pé orí àwọn Asia yẹn pé, tó bá jẹ́ pé orí àwọn Arab yẹn pé, tó bá jẹ́ pé orí àwọn ìran oríṣiríṣi táwọn people yìí tí wọ́n ti ṣe báṣubàṣu, tó ti dá wàhálà lẹ̀. Níṣẹ́ ló yẹ kán cooperate láàrin ara wọn, kán dì pẹ̀lú wọn pẹ̀lú àwọn aburú tó ṣe, àwọn atrocity tí wọ́n ṣe. Mo ní documentary kan tí mo ṣàjọ ìgbà tí mo ṣe ìṣá tí mo kó jọ. Tẹ bá rí tí wọ́n fi ojú àwọn Indians rí, bàbá àròpọ̀ rẹ, ẹ máa rí àwọn òkú nílẹ̀ẹ́lẹ̀. Innocent people wọ́n sì ń pa wọ́n nípakúpa. Bẹ́ẹ̀ náà ni wọ́n da ọ̀pọ̀lọpọ̀ African countries rú láwọn pẹ̀lú àwọn France. Òun lẹ fi ń rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan dìde lóbìnrin, ó ń dìde pé enough is enough. African countries, ẹ gbéra, ẹ ṣe ayé lọ́kàn, ẹ mọ̀ lísìn sáwọn ará bíi mọ́. Wọ́n ń dictate fún yín pé báyìí ní kẹ́ ẹ ṣe báyìí. Devalue your currency. When you devalue your currency, wípé economy yìí ó máa wà buoyant. You are encouraging them to devalue their currency, whereas ẹ sì devalue currency titi yín. You are forcing them, you are compelling them to take loans. IMF, World Bank, Paris Club, London Club. And their main bone of contention is láti realize the àníṣe Áfíríkà yóò ní ìlọsíwájú. Bí tàwọn burúkú yẹn ṣe wá wà, bẹ́ẹ̀ náà lápá láwọn kiri burúkú yẹn náà lẹ́gbẹ̀ẹ́ wa. Wọ́n jẹ́, they are agent of this British. Àwọn ni agent àwọn British, àwọn ni agent àwọn France. Look at what France has done, or they is not even done, they are doing in Africa. Wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà nísìnyí.
Bẹ́ẹ̀ ni, wọn ò dó.
Ní Burkina Faso la fẹ́ sọ ni, àbí Côte d'Ivoire, àbí Niger, àbí Chad, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Atrocity yẹn lọ dì sí ni. Does this make sense to you? Ó jẹ́ pé reserve wọn, reserve owó wọn pé wọ́n lọ kó sí France. Bí ẹ bá ìran burúkú làwọn ará yẹn, àwọn agent wọn náà wọ́n wà pẹ̀lú wa lónìí, àwọn náà wọ́n ń ṣe lórí wa, àwọn náà wọ́n wà káàkiri. Wọ́n á sọ pé ní ọ̀nà táwa fi lè minimize gbogbo wàhálà yìí, ẹ jẹ́ ká wò ó dá dúró. Tá a bá dá dúró, àwọn ò lè choose tó bá wù wá. Àwọn tá a bá mọ̀ pé eléyìí o, èyí tí ó pè wá ni. Ẹ wá wo bọ́n ṣe wá dollarize gbogbo economy Nàìjíríà. Bàbá àròpọ̀ rẹ, kí ni ń tó kan ewédú pẹ̀lú dọ́là? Kí ni tó kan ewédú pẹ̀lú dọ́là?
Àbágbàdo.
Dọ́là ní í ṣe pẹ̀lú ọsàn? Kí ni dọ́là ní í ṣe pẹ̀lú ẹ̀gẹ́? Kí ni dọ́là ní í ṣe? Ẹlòmíràn sọ pé ẹ bàbá àrù bàbá yìí ò jẹ́ tiẹ̀ ni o. Wọ́n kó wọ sábì wọ mọ́tò tó bá ń fi owó epo kó ẹrù, ẹrù mélòó ni wọ́n fẹ́ kó láàárín ilé sílé, nínú ìlú, lóko? Tó bá gbọ́ iye tó ń ta gàárì nínú oko gan, yóò ọwọ́ ẹ̀ káwọ́ sórí nísìn. Bàbá àròpọ̀ rí gàárì ò ṣe mu mọ́. Wọ́n tó bá ti mu gàárì, olówó ni ọ́ o. Ibi tí nǹkan bàjẹ́ dé, rice yẹn gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, kò sọ̀rọ̀ nǹkan rice. Rice wà ní 7,000 jẹ́ẹ́jẹ́. Wọ́n làwọn fẹ́ expand, wọ́n fẹ́ encourage farmer, àwọn fẹ́ kí gbogbo nǹkan kó túbà kó tù sí, àwọn fẹ́ kí owó rice kan kó wálẹ̀ dáadáa. Wọ́n wá introduce àwọn policy tó ń ní wọ́n ṣe. With their policy, òun ni rice yẹn ló wá di nǹkan bíi 80,000 lónìí. That means something is wrong. Economists wọ́n sọ fún wa pé if you are not productive, any country that is not productive, owó wọn ò ní ní value.
Ok, bẹ́ẹ̀ ni, if you are not productive, tó wáyé pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀yẹn kàn ń import ẹ̀ ní. Import ó ju export lọ, ipe ló fà. Ok, tiwọn Nàìjíríà wá yàtọ̀. A bá wọn jiyàn pé a gbọ́dọ̀ wà productive, but àwọn wà sọ fún wọn pé ní wọ́n fún wa lánsà. I want somebody to tell me why Niger Republic, they are not productive, they are not producing anything, they rely solely on Nigeria. Why is it that their own currency is more and more stronger than our own currency?
Ẹ dúró ná.
When Buhari came into power,
Dr. Aliu, ẹ jọ̀ọ́.
Yeah.
N tẹ́ ẹ sọ ní ìsinyìí, ṣé mo mọ̀ yìí pé ẹ mọ̀ nípa Niger dáadáa, ṣé n tẹ́ ẹ ń sọ mi pé owó Niger ó lágbára ju ti Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́lọ́ yìí?
Òun náà ibẹ̀ náà mò ń bọ̀ yìí, bẹ́ẹ̀ ni.
Ah.
Mò ń bọ̀ yìí.
Nǹkan ti ṣe Nàìjíríà.
Àṣírí kan ni mo fẹ́ tú síta nísìnyí, bàbá àròpọ̀ rẹ̀. Àṣírí tí mo fẹ́ tú síta òun ni pé ní a náà gbọ́dọ̀ wà productive. Ó gbọ́dọ̀ jẹ́ pé àwa náà export, kí export wa kó ju import lọ, so that at least tá a bá ń produce nǹkan tó pọ̀ pọ̀, àwa là ń produce tá à ń lọ síta, which mean pé ní owó tó ń wọlé ó ju owó táwa ń ná síta lọ. Ẹ wà productive, fine. Ipe tí èèyàn bá ń sìn ẹ́ pé currency wa ó máa strong dáadáa. Okay, fine, we are not arguing, but when Buhari came into power, tó búra, èèlò ni value CFA nígbà yẹn? Mi ò lè gbàgbé, tá a bá lọ sí Niger pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, tí má sì wọn lọ sí Niger, tá a bá ti dé border, tá a bá fẹ́ ṣẹ́ owó, owó wọn 200,000, bàbá àròpọ̀ rẹ̀, 200,000 CFA, 200,000 CFA.
Ní owó Niger.
Tẹ́ bá fẹ́ ṣẹ́ ní owó Niger nígbà Buhari tó kọ́kọ́ dé gbára tó ní tó dé bá nìyẹn, first year rẹ̀ tó dé bá nìyẹn, 200,000 CFA is equivalent to ₦150,000. 200,000 CFA, CFA is equivalent to ₦150,000. Bàbá àròpọ̀ rẹ̀, ẹ wàá rí igi ìdáná, wọ́n ń kó lọ láti north, wọ́n ń kó lọ sínú Niger. Ibi tó wọ́ọ̀sì dé nìyẹn o. Igi tó ń fi ń dáná, bàbá àròpọ̀ rẹ̀, igi tó ń fi ń dáná.
Ẹ́n?
Igi iṣẹ́, igi ìdáná, igi ìdáná, kò sí kì igi ìdáná wọn a máa kó lọ sí Niger.
Hey!
A sọ̀rọ̀ nípa pé àwọn pop cola, a sọ̀rọ̀ nípa àwọn Coca Cola o, a sọ̀rọ̀ nípa gbogbo àwọn tó ń ṣe ní Nàìjíríà bíi tó ń àwọn èèyàn wà tó ń ibi tó wọ́ọ̀sì dé mọ́tò dáná, wọ́n ń kó igi ìdáná tí mo rí ni tí mo wá ń bi ọ̀rẹ́ mi léèrè pé, "Ah, wọ́n ń kó igi yìí lọ?" Ó ní igi yìí pé wọ́n ń kó lọ sí Niger ní Niger tọ́. Ibi tí wọ́n wá ń lọ wá back to the issue of we are productive or we are not productive. Okay, if we are not productive, if that is the argument, a ó wá sọ fún wọn pé ní challenge, why is it that the same CFA tó jẹ́ pé òun náà ni wọ́n ná ní Niger, wọn ò sì nílé iṣẹ́ kan bí alára, àwa náà là ń fún wọn níná? Ẹgbọ́n ní wọ́n ti ní kán ju iná wọn tó ń ṣe kí ni wọ́n ti sanction tó ń ṣe wọn Nàìjíríà ti lift sanction iná wọn ti, àwọn náà là ń fún wọn níná. Àwọn ọṣẹ ẹ̀wẹ̀, oríṣiríṣi nǹkan tẹ mọ́ bread, bàbá kan tẹ mọ́ bread sí Niger.
Hey!
Ibi tí ọ̀rọ̀ wa ń lọ ni pé, bàbá àròpọ̀rẹ́, tẹ ẹ bá ní, kí n tó tún sọ dáadáa, tẹ ẹ bá ní 2 million CFA lọ́wọ́ nígbà tí Buhari kọ́kọ́ débẹ̀, mo tún tún repeat, tẹ bá ní 2 million CFA lọ́wọ́, tẹ wá sí Nàìjíríà, Á fún yín ní ₦1,500,000.
Ẹ o.
2 million CFA, á fún yín ní ₦1,500,000. Kí ló wáá dé tó jẹ́ pé nísìn tó jẹ́ pé ní owó tàwa ń sọ yìí, tẹ́ bá wá ní 200,000 CFA lọ́wọ́ àbí 200 CFA lásán tẹ́ ní lọ́wọ́, bàbá àròpọ̀ rẹ̀, 200 CFA, ₦200 wọn, 200 CFA wọn, ẹ̀ mọ ẹ̀ tẹ́ fi gbà nísìnyí?
Èló ni?
₦2,300.
Ah! Ó tí o.
Ó túmọ̀ sí pé ₦2,300.
Dr. Aliu, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ sà. Ẹ n tẹ́ ń sọ fún wa ní pé 200, 200, 200.
150 tẹ́lẹ̀, táàbí fún wọn ní 150, ₦200 àwọn táwọn mú 200 CFA wọn wá, á fi fún wọn ní ₦150.
Ẹ
₦200,000 wọn táwọn ó fi gba 100.
Ah, network má ṣe.
Abẹ́ẹ̀kẹ́ ní calculation yẹn.
Ẹ kíní yẹn lọ fẹ́rẹ́ lẹ́ẹ̀kan, àwọn èèyàn la gbogbo èèyàn ló ṣe ha ha ha. Kíní ẹ ìtẹ́ sọ yẹn ni wípé 200 CFA tá a máa fi ń gba ₦150 tẹ́lẹ̀, ẹ ló wá ti di wípé táwọn bá wá fáwa 200 báyìí nísìnyí, àá fi kó bíi 2,000 something fún wọn.
300.
Ah!
Ó túmọ̀ sí pé nísìnyí dá 200,000 yẹn tá a bá ní lọ́wọ́ nísìn, tá a bá ní 200,000 wa lọ́wọ́ nísìn lọ́wọ́, tẹ́ sọ pé ẹ fẹ́ lọ sọ́hùn nísìn lọ́dọ̀ wọn, 2.3 million CFA yẹn, 200,000 CFA òun lè fi gba 2.3 million.
Ah!
Tó bá wà lọ́wọ́ wa
Olúwa o! Ah, kí ló ń ṣe network yìí o?
Láàrin ó ẹ gbọ́ mi yé?
Ẹ voice yẹn ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, ọ̀rọ̀ tẹ̀sí ń sọ yẹn ó sì lágbá pọ̀ káì.
Ẹni tí mò ń sọ, kí n tó repeat ẹ̀, 200,000 CFA, ṣé ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
200,000 CFA tá a sọ tẹ́lẹ̀, ta ní tẹ́ bá wá sí Nàìjíríà nígbà tí Buhari kọ́kọ́ dé, tó wà lórí ìjọba, tí ètí ìlòjú oṣù bíi mẹ́ta mẹ́rin lọ, ẹ fi gba ₦150,000 lẹ́fun wọn.
Bẹ́ẹ̀ ni.
So ó sọ pé owó wa ní value ju owó Nìjẹ́ lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó parí ọdún 8 tó ń lọ sẹ́yìn tán, owó yẹn bàjẹ́ pátápátá.
Hey.
Ó wá di pé ní láti 150,000 tá a fi fún wọn sí 200,000 CFA wọn, ó bá di pé ó bá di the same. Ẹ mú 200,000 wá, àwọn náà fi gba 200,000 CFA wá. Ó bá di pé ẹ mú 200,000 CFA, ó bá di 300, ó di 400, ó di 500, ó di 600, ó di 700,000, ó di 800,000, ó di 900,000, ó di 1 million, ó di 1 million one point kìíní kan, bó ṣe lọ sí yẹn. Now 200,000 wọn ní bàbá àròpọ̀ ìwé pé ní
Ah! Àdìrógo.
Báwa bira wa léèrè, fẹ́ni tó bá fi brain gbé, is it about productive?
Ah!
Which means no, it means something is fishy.
Hey!
It means something is fishy.
Hey!
Because tá a bá ń sọ̀rọ̀ nípa kìíní, say wọ́n produce anything? Nothing. Gbogbo ohun tí àwọn èèyàn France náà kó nǹkan wá fún wọn ni kò produce anything. Wá fún wọn ní tí France lọ sọ di finished product ni wọ́n kó wá fún wọn, wọ́n nìkan máa rà lọ́dọ̀ wọn. Wọ́n ra nǹkan lọ́dọ̀ wa bámú, bàbá àròpọ̀ rí, sìmẹ́ǹtì ni, iyọ̀ ni, wọ́n sì ń kó lọ sọ́wọ́dọ̀ wọn. Gbogbo àwọn kíní Dangote yẹn, àwọn oríṣiríṣi àwọn nǹkan tá à ń jẹ ní jíjẹ yẹn, ọ̀wọ́n rù lọ sọ́dọ̀ wọn. Tírélà tírélà wọ́n fi ń rù lọ.
Kai.
Tírélà tírélà wọ́n fi ń rù lọ sọ́dọ̀ wọn. Sáwọn wà productive ni? Wọn ò tiẹ̀ wà productive rárá nìyẹn o. Wọn ò wà productive rárá. Kí ló wá dé tó wọn fi á ní value ju owó wa lọ, tó sì jẹ́ pé owó wa ti wá ní value ju owó wọn lọ tẹ́lẹ̀? Kí ló dé? Ó ṣe pé àṣírí kan wà nídìí ẹ̀. Ó wà nídìí ẹ̀. Now lọ níbo Nàìjíríà lọ? Nàìjíríà ti wà ní oko ìparun.
Oko ìparun.
Sọ yìí o, kì í ṣe pé bóyá ó ń lọ sóko ìparun, no.
Ó ti wà ń bẹ̀.
Wà nínú oko ìparun.
Hey!
Ó dàbí mọ́tò ni tó ń rìn lọ. Bí mọ́tò yẹn ṣe ń lọ, wọ́n wá sọ wípé, à, wàhálà ti dé o, ogun ti bẹ̀rẹ̀. Wọ́n wá sọ pé, à, ṣé kò ń padà sẹ́yìn ni? Gbogbo ọ̀nà yẹn náà tí ó gbẹ, wọ́n ti ń pa àwọn èèyàn lọ rẹ́kẹ́tẹ́. À, wájú táwọn á lọ ń kọ́, the same thing ni. Bó ṣe rí nìyẹn. Oko ìparun ní Nàìjíríà wà tó terrible gidi gan, tó jẹ́ pé Ọlọ́run nìkan ṣoṣo òun ló lè yọ Nàìjíríà kúrò ní oko ìparun tó ń wà yìí. Ṣùgbọ́n làwa wá ń sọ yìí pé ní àwa tá a jọ máa kó kóòtù òjìire bá ti àwọn tó máa jọ kóòtù òjìire, ó yẹ káwo ro ọpọlọ wa, ó yẹ ká ro brain wa pé ní tíwájú ò bá ṣe lọ sẹ́yìn ò ní ṣe padà sí ni. Àwọn tá a sọ fún wọn nígbà yẹn tó pé ní ẹ̀sìn ni wọ́n ń wò. Ẹ mùsùlùmí ni mí o, ọmọ ìyá mi ni málà, òun lọmọ ìyá mi, òun lọmọ ìyá mi o, òun lọmọ ìyá mi o. Ìjọba sọ fún yóò ní ọmọ ìyá òun nìyẹn, pé mùsùlùmí málà ni ọmọ ìyá òun. Àwọn irú àwa báyìí ó máa wá sọ fún un pé ní òun tanra rẹ ní. Saudi gangan ò ní pè ọ́ ní pé ìwọ ọmọ ìyá òun ni, kò ní pè ọ́. Tó bá pè ọ́ bẹ́ẹ̀, yóò àláwọ̀ rẹ kó wọnú kọ́ńtù yẹn ni àwọn máa lé ọ dànù ni. Tó tiẹ̀ kọ́kọ́ rí ọ ní dúdú, ó máa kọ́kọ́ bí ìgbẹ́ ní ó sì máa wọ̀ ọ́. Tí Saudi tó bá ọmọ British tó wọ̀ tó jẹ́ mùsùlùmí pẹ̀lú tẹ̀síbà pẹ̀lú gbogbo ẹ̀ lọ́rùn, kódà kò ní kọ̀ ọ̀kan funfun yẹn ló máa wò,
Kai.
ló máa fún ní ìtẹríba. Látọ̀ àṣà yìí. Nídìí eléyìí làwa ń pariwo fún wọn pé ní it's not about religion. Don't allow anybody to use religion láti fi gbé làákàyè rẹ sẹ́yìn. No, n tó yẹ kó o rò, ẹ̀yà rẹ ni kó o rò. Tó bá lò ní wo ẹ̀yà rẹ, ṣé ìwọ ló dára rẹ bẹ́ẹ̀?
Ha!
Àbí ta ló dá wa ní Yorùbá? Ta ló dá wa ní Yorùbá? Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Ó dá ẹlòmíì ní Ìgbìrà, ó dá ẹlòmíì ní Ìgalà, ó dá ẹlòmíì ní Tápà. Bó ti dá wa káàkiri nìyẹn, bó ṣe wù ú ló ṣe ń sọ lẹ́ẹ̀. So Ọlọ́run yẹn ṣé kò wá ní reason tó fi ṣe wá ní Yorùbá ni? Ó ní reason tó fi ṣe wá ní Yorùbá. Tó wá dé táwa sọ pé ní ẹ̀yà wa láwa tu dànù, àwa sọ pé ní ẹ̀sìn, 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 ẹ̀sìn ní kò má sẹ́yìn, sẹ́yìn ní kò má ṣẹ̀sìn ni. Ààyè ẹ̀sìn ọ̀tọ̀, àárín rẹ sọ́lọ̀ nìyẹn. Àmọ́ kó wá ẹni tí ókè tí wàhálà bá bẹ́lẹ̀ nísìn, Ọlọ́run má jẹ́ ara bù, tógun bá bẹ́lẹ̀ nísìn, ẹ dákun, sọmọ Yorùbá tó bá wà ní Sókótó yóò sọ pé ní mùsùlùmí lòun. Ẹ dákun, kí ló máa wà ní gbogbo ọkàn ẹ̀? Ilé ni wa, yóò sì délé láyọ̀ ni ó máa rò, yóò sì délé láyọ̀ àtàláfíà, ohun tí ó máa rò nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Ìgbò náà tóun náà bá wà lọ́yọ̀ọ́ àbí tó bá wà lẹ́kìtì, gbogbo ohun tó máa wà mind ẹ̀ pé ní báwo lòun ṣe fẹ́ lọ successfully, kóun kò nílùú yìí, kóun tètè land ní Aba, Enugu, Imo, bí ó ṣe dóun ló máa wà níwájú ẹ̀. Níbo la wá ń lọ lọ́rọ̀ Nàìjíríà? Kò sí ní kankan tí Nàìjíríà tó tọrọ pé Nàìjíríà ti wà nínú oko ìparun ni.
Kai.
Epo tí wọ́n ń wà, tó ń wà jáde nísìn lónìí, wọ́n sì ń wa epo tó ń wà yẹn. Àwọn tó ń supply ti wà ńlẹ̀ láti gba owó wọn.
Ah.
Wọ́n ti gba owó wọn, which means wọ́n ti mortgage life àwọn èèyàn nìyẹn. Ẹ ti gba owó wọn, ẹlẹ́ẹ̀bí àwa máa tán fi sẹ́yìn sí o. Wọ́n ti gba owó lọ́wọ́ wọn, àwọn ni wọ́n ń supply. Ẹni tí ò wá yé òní ò mọ̀ wá pariwo ẹ kíní kan lágbájá, mọ́ wulẹ̀ sọ pé lágbájá kan kò yí ọ ni. Àwọn tó jẹ́ economist wọ́n ti sọ, if you see any politician promising heaven and earth for you, don't vote for him, because don't think that it will be easy. No, nǹkan ti bàjẹ́ ju tá à ń rò lọ.
Kai.
Because when your income kò lè sustain feeding, kò lè sustain jíjẹ àti mímu, kò lè sustain iná, kò lè sustain pé kí ti gba ìfẹ́ ṣàwo owó income yóò kò náà kò tó yín jẹ. Bàbá àròkọ rẹ, income revenue tó ń wọlé fún wa kò tó wàá jẹ. Èlò ní bílíọ̀n, èlò ní bílíọ̀n yẹn náà? Ẹ bá ti rẹ́ Jiyàn ńgbà kan tán, wọ́n nínú ipe ebi 1 billion, at least ebi 200 million ni wá. Ẹnì kọ̀ọ̀kan ó gbà wá 1 million, ẹ̀sìn à ń sọ pé kò tó. Nígbà tí òye ó ń wo bílíọ̀nù nípa pé bí èèyàn bílíọ̀nù, èèlò ní bílíọ̀nù, bílíọ̀nù ni la wá ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n divided by 200 million. Mo divide owó yẹn bí trillion, bí 18 trillion àbí kankan gbà yẹn ni owó tẹ́nì kọ̀ọ̀kan ó gbà ojú 30 30 naira lọ.
₦30.
Àwọn yẹn pariwo pé wọ́n wá owó tó ń pàtẹ́wọ́ fún mi bó ní wọn pé ní kìí sowó, kò ní value mọ́, tírílíọ̀nù yẹn kò ní value.
Kai.
Wá rò pọ̀ rí, Ọlọ́run wá bless wa.
Ṣé wà ń bẹ̀ sà? Network yẹn.
Ó wà mẹ́ láfíríkà tá a la wà láfíríkà yìí.
Ẹ o.
Láfíríkà tá a wà yìí gan, 25% of the population of Black Africa, tá a bá ń sọ̀rọ̀ nípa economic, tá a bá ń sọ̀rọ̀ nípa economy, Nàìjíríà ni hope of Africa.
Nàìjíríà.
Ni hope of Africa.
Ṣé pẹ̀lú eléyìí tá a wà ẹ́ sà?
Ah, àní tó bá jẹ́ pé ní nǹkan lọ àwọn jagúdújẹrò òsì ni wọ́n pé ní system tẹ́lẹ̀ tí wọ́n ń lò ní kálukú ń lò lókè o, Western Region ṣe tiẹ̀ o, Eastern Region control nǹkan yẹn o, Northern Region control nǹkan yẹn o. Ìgbà yẹn tó jẹ́ pé ní gbogbo region kọ̀ọ̀kan náà ló ní ntọ́lọ̀ ń fún un. Lápèjúwe nísìn, bàbá ń sọ̀rọ̀ nípa ni wípé education láfíríkà, Western Region had the most intensely educated population in Africa and Nigeria. And therefore, àwa la ní the largest and most solid class of educated professionals in Africa ní Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa educated professionals in Africa, Yorùbá ni. By the time táwa la gba òmìnira, Nigeria still rank as one of the world's largest exporter of cocoa from Western Region wa yìí náà ni. Bẹ́ẹ̀ náà ni àwọn tí Eastern Region náà, tá a bá ń sọ̀rọ̀ nípa palm product. Bẹ́ẹ̀ náà nípa tàwọn Northern Region, tá a bá ń sọ̀rọ̀ nípa groundnut. Bí kálukú ṣe ní nǹkan tiẹ̀. Lápẹ́ yẹn là ń ṣe ni ọ̀nà tí wàá ti jìn. Ṣùgbọ́n ipò tá a bára wa, ipò tí Ìgbò kó wa sí nìyẹn. Ìgbò ló dá gbogbo ẹ̀rú fún wa. Bàbá àròpọ̀rẹ́, ọ̀nà Yorùbá ò bá ti jìnnà, Western Region, ọ̀nà ò bá ti jìnnà gidi gan. The same Igbo, àwọn náà ni wọ́n ní àwọn ò fẹ́ kí secession clause kó wà nínú constitution wa. Wọ́n làwọn ò fẹ́ Zik tí ò sẹ́ni tó lè bá wa argue. Inú mi wá dùn pé àwọn ọmọ wa, ẹ bá wò ní Twitter nísìn, tó ṣe ń attack ara wọn pẹ̀lú Igbo, kí ni mínú mi dùn fún ni pé ní àwọn náà wá lọ wá history, wọ́n wá lọ hu history, wọ́n wá hu jáde pé ẹ̀yin ìran yín ẹ̀ wọ ṣòkòtò, ìran yín ẹ̀ wọ nǹkan kan sára, ewé lẹ̀ ń dáàbò dì. Yorùbá ló di pé ló ń pàṣọ fún yín, Yorùbá ló là yín lójú. Yorùbá ní ẹni tó kọ́kọ́ tú Báìbù yín sédè Ìgbò. Ó mú Báìbù Àjàyí Crowther, ó tú sédè Ìgbò. Àjàyí Crowther ló ṣiṣẹ́ yẹn. Yorùbá ló tan náà mọ̀ lọ́dọ̀ wọn. Yorùbá ló tan náà ẹ̀sìn lọ́dọ̀ wọn. Ẹ̀yin yìí náà lè wá fẹ́ mú Yorùbá lọ́tà. Àwọn tẹ́ ẹ bá fa wàhálà Biafra, ẹ tẹ́tẹ́ lọ bá fa wàhálà lórí Biafra láwọn federal government, ẹ lọ bá àwọn adaran, ẹ mú wọn lọ́tà, àwa lẹ wá mú lọ́tà torí pé ẹ fẹ́ kó wa lẹ́rú. Àwa sì ń sọ fọ́mọ Yorùbá tí ò yé. Ẹlòmíín bẹ nínú wọn, ó fẹ́ wọn. Àwọn ò sọ pé kéèyàn má fẹ́ adaran àbí kó má fẹ́ àwọn ọmọ àjòkúta fún, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ wọn, ẹ má mú àwa ní mugun, ẹ má sọ wá dẹdun arinlẹ̀. Ó ṣeé ṣe kó sẹ̀yìn dẹdun arinlẹ̀, ẹ má jẹ́ kó má wá ní ẹdun arinlẹ̀. Torí pé kí ni ògo tọ́lọ̀ ń ṣe fún Yorùbá, bàbá àròpọ̀ rẹ̀ kò tí ì jáde, ó jáde o. Níbo là ń lọ lọ́rọ̀ Nàìjíríà? Nàìjíríà ni ò jẹ́ kó ògo Yorùbá ó jáde. Ó tún wá fún wa ní Western Region the second largest deposit of bitumen in the world.
Bọ́lọ̀ ń ṣe bless wa pẹ̀lú ìyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe bless àwọn north yẹn pẹ̀lú uranium. Kò sí Ọlọ́run ò bless. Ìyàtọ̀ tó kàn wà ń bẹ̀ ni pé Ọlọ́run fún àwa ní àwọn ọlọ́pọlọ, Ọlọ́run fún àwa ní àwọn alágbárí, torí lágbàáyé nísìn nǹkan mèremère ni wọ́n ń ṣe. Ayé mọ̀ pé yes, wọn náà yìí wọ́n kọjá bẹ́ẹ̀, wọ́n ń dábìrà. Gáàsì la fẹ́ sọ ni, ṣé crude oil la fẹ́ sọ ni? Ọlọ́run bless you, ó fún wa ní crude oil, ó fún wa ní bitumen, Ọlọ́run fún wa ní kòkó, ó fún wa ní rọ́bà, ó fún wa ní glass. Ẹ dákun, kí ni tá a fẹ́ sọ tíyẹn nídìí tó bá fẹ́ fi ṣe mọ́tò tí a ní? Ó bless wa. Kí la nídìí tá a fẹ́ fi ṣe táyà? Ó fi bless wa, rọ́bà. Kí la nídìí tá a fẹ́ fi ṣe gíláàsì mọ́tò? Ó bless wa, ó fún wa. Kí la nídìí tá a fẹ́ fi ṣe irin iron ore? Ó fún wa, ó bless wa. Kí ló wá dé tó wá di pé a wá di èrò ẹ̀yìn? Ó wá di pé àwọn adaran ni ó máa wá control wa. Ó wá di pé àwọn àràn kan ni ó máa wá bú wa, ni ó máa láálí wa nílùú wa, ni ó máa sọ fún wa yí pé Yorùbá dọ̀tí, Yorùbá gọ̀, Yorùbá ṣe kíní kan. Ìgbò ni o. Àwọn ìwé wà lóríṣiríṣi lọ́kan òjọ̀ kan tó fi ń bú wa. Wọ́n tún wá, ẹ wá wò, ẹ wo governor yín, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ Akérédolú, àbí Èkìtì mọ́ nìyẹn, lẹ́kìtì.
Ẹ irọ́, Ondo ni, ọmọ Ọ̀wọ̀ ni.
Ok, ló Akérédolú, ọmọ ìlú òlà Akérédolú.
Ọmọ Ọ̀wọ̀ gangan ní Ondo State.
Ok, lóńdó, Ondo. Yes, Ondo. Ẹ wá wo ohun tó ṣe. Ó fẹ́ ọmọ Ìgbò. Ọmọ Ìgbò tó fẹ́, àwọn oníkẹ́yìn wọn fẹ́ Ìgbò. Ọmọ Ìgbò tó fẹ́, ó wá lọ sílùú ẹ̀, ó fẹ́ lọ contest fún senatorial. Àwọn aráàlú ní láyé lè wáyé, àwọn ò ní gbà nílùú ẹ̀ fa. Wọ́n ní kò lè ṣeé ṣe. Kí ló dé? Wọ́n ní kò lè ṣeé ṣe pé torí pé ó ti fẹ́ Yorùbá. Ńba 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 ńlánu kò sí láéláé, kò sí tó jọ. Wọn ò gbà fún un. Wọ́n ní fídíò rẹ̀ tó ń pariwo lórí, tó ń wọlé lórí, tó sáré kó sínú mọ́tò. The same woman yẹn tí wọ́n kọ̀ nílùú ẹ̀, ó wá mú ọmọ ìlú ẹ̀ wá tí ò gbóǹdó. Nígbà tó ń fẹ́ yan àwọn caretaker local government kọ̀ọ̀kan, ó wá lọ gbé Ìgbò kan wá, ó gbé wá, ó wá dé, ó fẹ́ fi ṣe caretaker ọ̀kan nínú àwọn local government. Ìgbà lára Oǹdó bá dìde. Mo rí fídíò tọ́ba ìlú yẹn ti sọ, ó ní abomination, pé kò síbù láyé, òun ò ní gbà. Ọba yẹn náà jáde, wọ́n ṣe bára rú ní táwa ń sọ nìyẹn. Dákun, tẹ́ bá dá dúró sí rádaràda yóò ṣe níwọ̀ tún nílùú rẹ̀ tún ò gbà fún ọ. Caretaker wa mú yàn wá kó wá sí caretaker local government ní Ondo State. It's a big shame. Táwọn yẹn wá dìde tán ní kò sí ní tó jọ ipá wọn ò ní bá máa dá wàhálà lẹ̀ ní. Ẹni tó bá wá ń bá wa jiyàn lónìí, ká wá bí léèrè ìpè ní ibi tó worst dé, wọn ò bí pọ̀nrípọ̀nrí Yorùbá kan dáa tó nílẹ̀ Ìgbò. Ó sọ pé òun fẹ́ rí sẹ́nìkan níbẹ̀. Kí iṣẹ́ jíjà gan kún un ní fún un, kí iṣẹ́ primary school gan wọn ò bíran rẹ̀ dáa, báwo ló fẹ́ fún un? Ibi tó worst dé, tó worst dé, bàbá rò pọ̀ rẹ, tó bá jẹ́ pé ọmọ Imo State ní tí wọ́n á bí yín sí Enugu State, ẹ lè rí iṣẹ́ ńbẹ̀, ẹ lè ṣiṣẹ́ tíṣà àbí iṣẹ́ tó worst fún ẹ lè ṣiṣẹ́ tíṣà, ẹ lè ṣiṣẹ́ kankan bẹ̀. Torí pé kí ni wọ́n sọ pé àwọn parent yín, Imo ni wọ́n ti wá, èyí sì wà lẹ́nu gun tán bí yín sí, wọn ò ní gbà fún yín. The same people yìí náà ni ló wá ń kó àwọn Ìgbò síbẹ̀. Wọ́n wà ministry, wọ́n wà ní àwọn ministry káàkiri tó ti kó wọn lọ síbẹ̀. Ẹ máa gbọ́ Chinedu Okafor, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń ta ẹlòmíì lára torí pé ó fẹ́ Ìgbò, ó ń ta lára, yóò tọ́ lára ní fact là ń sọ. Kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà lọ́dọ̀ tiwọn lọ́wọ́ wọn ṣe bẹ́ẹ̀ kò mí nì. Ohun tá a tún fi ń sọ pé tòkè ọ̀yà tún fìyà nìyẹn, ó tún fìyà díẹ̀ torí lókè ọ̀yà. Tẹ bá lọ sí láwọn yunifásitì wọn, ẹ máa rọ́mọ Yorùbá ń bẹ̀ kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan náà ní òkòpá o. Tẹ bá lọ sáwọn polytechnic wọn, ẹ máa sì rọ́mọ ẹ lẹ́kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Tẹ́lẹ̀ Yorùbá gan ló dominate gbogbo yunifásitì Yorùbá, hospital yẹn Yorùbá ló dominate. Nígbà tó yá, làwọn náà bẹ̀rẹ̀ sí kọ́ àwọn bí làwọn náà tó rí pé bí Blame wọn lórí yẹn o. Wọ́n replace gbogbo wọ́n replace wọn kó àwọn ọ̀ràn wọn síbẹ̀. Fine. Nígbà tó ọmọ tá a bá lọ́mọ tí wọ́n tó mọ̀ pé nígbà táwọn bá lọ́mọ àwọn tí ò ríṣẹ́, ṣé káwọn wá gba ọmọ béèrè bèè síbẹ̀? Wọ́n replace ọmọ wa. Bẹ́ẹ̀ bá lọ sóńdó nílùú yín, ó ti ẹ̀dùn mọ́ mi pé ìlú yín ni. Àwọn ọmọ Ìgbò wà nílùú yín o, tó wà ní ministry, tó wà ní kíní káàkiri ní local government. Kí ló ta ló ṣiṣẹ́ yẹn? Ìyàwó Akérédolú, òun ló ṣiṣẹ́ yẹn. Nígbà táwọn èèyàn wá ń challenge ẹ̀, táwọn ọmọ ìlú ń challenge ẹ̀, ó wà ní Twitter, ó wá reply wọn. Ó ní, "Go and ask Aketi, why did he marry an Igbo woman?"
Bẹ́ẹ̀ ni, mo rí Mo rí nǹkan tó sọ, mo rí bó mo rí mo rí message.
Ask him. Ó ní Ẹbí léèrè ẹ wá wò ńgbà tí àárẹ̀ wá dé, táàrẹ̀ wá dé tó tójú ẹ̀ tó tẹ́lẹ̀.
Gbogbo owó ìlú yẹn pátá, òun ló palẹ̀ ẹ̀ mọ́ sà, gbogbo ẹ̀.
Wọ́n wá ń sọ fún un pé ọkọ ẹ̀ ó wà lórí àárẹ̀ tó terrible tó wà ò lọ. Nígbà tó tún wá padà, táàrẹ̀ yẹn tún serious, tó expect pé kó lọ bá kó lọ, ilé ló jókòó sí, ó fẹ́ máa monitor owó gbogbo tí máa ń lọ. Ẹ dákun, ṣé Yorùbá yóò ṣe bẹ́ẹ̀? Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ dákun, sákùn ní dìde. Ó ṣe dáadáa gan, wọ́n bá fà ká tó sọ pé láì tí wọ́n á ṣe dáadáa. Ó ṣe dáadáa gan, ó bá fà á. Ìrankíran nìyẹn o, ìran burúkú nìyẹn.
Dr. Aliu.
Ìyẹn kọ́ mọ́ yà.
Ẹ ìbéèrè kan wà níbí. Bẹ́ẹ̀ ni ẹnìkan tí ẹ ń jẹ́rìí sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, Voice of Hope. Ó ní, "Yeah, even to work as an artisan in Igbo, they will provoke you." Wọ́n á provoke ẹ pa. So wọ́n ní àwọn náà ti ní experience ẹ̀ rí ní tẹ́ ẹ̀ ń sọ yìí. Ẹ Dr. Aliu, ẹ fídíò ẹ ọ̀rọ̀ kan jà rìnrìn nílẹ̀, àwọn fídíò oríṣiríṣi tiẹ̀ wà ń pa ẹ̀, bóyá ká wá tún fi àdàgbà yìí kọ́ síbi kan léni, ká wá tún tẹ̀síwájú, torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ ti sọ ọ̀nà àbáyọ, níbo ni Nàìjíríà ń lọ, ṣùgbọ́n nǹkan kan jà rìnrìn nílẹ̀. Ẹ gbọ́, Dr. Aliu, àwọn kan wọ́n ní wọ́n jáde pé ó yá o, ẹ lọ protest o. Àwọn ọmọ Ìgbò wa sọ pé protest kọ́, protest my foot. Àwọn kan wá wò wípé ìdí tí Ìgbò fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ni wọ́n ń jàǹfààní nípa òbítíbitì owó dọ́là tó ń sọ àwọn èèyàn di millionaire lọ́wọ́, pé àwọn Ìgbò tiẹ̀ máa ń pera wọn pé, "Hello, how much be the iron sheet now?" Tó jẹ́ pé àwọn baba ńlá wa ló máa ń ta ìṣó ńgbà kan, àti ẹ̀rí ibi tí Yorùbá ti ń tà á mọ́ báyìí ní ìsinyìí, nǹkan ti dé bá wa. Àwọn á sọ wípé àwọn ò lè ṣe protest kankan òun torí pé owó wọn ló dé lákòókò yìí. Ẹ Yorùbá ló ń fìrú fọnná, tó jẹ́ pé iná ń jó Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú owó yìí. Àwa là ń rà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ta ló ń ra part tí wọ́n ń tà? Ta ló ń ra kinní tí wọ́n ń tà? Ta ló ń ra electronics náà? Níbo náà ti ń rà á? Ṣe báwa náà là ń fi orí fà á? Ẹ gbọ́, Dr. Aliu, bó o lẹ ṣe rí àárín yìí sí báyìí? Oko ìparun òun ni Nàìjíríà ń lọ. Bàbá mi Peter George ló sọ bẹ́ẹ̀. Kábíyèsí Olódùmarè. Wọ́n láwọn ò ṣe protest o. Wọ́n nítorí pé protest yẹn kò sí tó dà fáwọn, nítorí pé òjò owó ń rọ̀ chọ̀mùchọ̀mù báyìí.
Lẹ́rí tó ń ṣẹlẹ̀, òun náà la ti sọ pé tí foundation bá ti wọ́, gbogbo ohun tí ẹ rí ẹ sí, òfo ló máa já sí.
Kábíyèsí Olódùmarè, tí foundation bá ti wọ́.
Lórí ọ̀rọ̀ Gbogbo ohun tó bá gbélé lórí, òfo ni, ó máa padà wó ni. Ó sì ti ń wó báyìí. Ẹ bá rí ní tó à ń yẹ tá à ń jẹ nísìnyí, ó kò ti wó, tó ti kọjá àlà, lóyìí ṣe máa lọ nìyẹn.
Bó ṣe máa lọ nìyẹn.
Bó ṣe máa lọ nìyẹn o.
Káì.
Kọ́ lọ kọ́ kalẹ̀. Kì í ṣe pé bí a torí pé Tinubu jẹ president, gbogbo ẹni tó bá kó jẹ president, bí ó ṣe máa lọ nìyẹn.
Káì.
They are not ready. The National Assembly, they are not ready to sacrifice billion. Wọ́n tún triple owó constituency project tí wọ́n tán. Wọ́n triple ẹ̀. Wọ́n triple constituency project wọ́n gbà, wọ́n tún triple ẹ̀.
Ẹ Dr. Aliu, ṣé ṣé ìdí tán fi ń gbowó àwọn senator tán fi ń ṣe gbogbo eléyìí, ṣé ká kúkú sọ pé àwọn gan ti mọ̀ pé Nàìjíríà ti dàyàdélẹ̀, o kò lè dá a mọ́ nìyẹn?
Fẹ́ràn àwọn yẹn, jẹgúdújẹrá ni wọ́n. Àwọn ti mọ̀ pé ní kó máa bàjẹ́ ìlú lè favour wọn. Àwọn òsì wa mọ̀ pé ní there will be a time Tí àwọn èèyàn bá sún kan gírí, tí tálákà bá gbogbo wọn máa sápò nù, ìlú máa fọ́, tí gbogbo ẹ̀ máa dàrú gidi gan. Ibi tí opportunity àwọn tó bá fẹ́ dá dúró tí wọ́n máa bẹ̀rẹ̀ sí wáyé nìyẹn. Ó tún súnbọ̀ díẹ̀ díẹ̀. Lórí ìbéèrè yín tẹ́ sọ, ìdí táwọn fi ń sọ, tó fi ń sọ statement yẹn, òun ni mo fẹ́ sọ fún yín lónìí. Òbí ni wọ́n ń fẹ́ kó jẹ president. Gbogbo àwọn èèyàn wọn tó wà ní diaspora káàkiri, gbogbo àwọn tó ń ṣe 419 yẹn, gbogbo àwọn ọmọ wọn tó ń ṣe 419 tó ń rob yẹn, gbogbo wọn ni wọ́n ń kó owó síta, billions. Ẹ rí kíní budget tó gbé jáde tó lòun fi ṣe campaign, ó ń sọ pé àwọn ná 800 and something million. Ẹ rí tó ń ṣe ń parọ́ tara wọn. Billions of naira, billions all over the world tí ibo bá wà, àtòní 419, àtòní four fraud fraudster, gbogbo wọn ṣe kó owó ń pump owó síta tí wọ́n ní òbítúbitú owó wípé òun yóò jẹ president. So torí ìkanra pé kò rí president jẹ, ó dá mi lójú pé Òbí ló bá wà ń bẹ̀, ọ̀rọ̀ ń pa pé kinní kan fún wọn nísìnyí kan, wọ́n máa dákẹ́ ni. Ẹni tó bá sì mọ̀ nípa òṣèlú, tí ò bá ní tanra rẹ̀, tó mọ̀ nípa calculation bó ṣe ń ṣe òṣèlú, tó mọ̀ nípa game yìí, ó ti mọ̀ wípé ní Nigerian democracy is a game of number. Apart from manipulation, ẹ bá pọ̀, ẹ rí manipulation tẹ̀sẹ̀, ẹ bá pọ̀, ẹ lè rí manipulation sí. So because of what? Because pé àwọn làwọn pọ̀ jù lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀ yẹn, so kíní yẹn ó ń favour wọn. Àwọn ni wọ́n máa decide ibi tí kíní yẹn bá swing lọ, ibi tí ó swing lọ, àwọn ni ó decide ẹ̀. Ntẹ́lómi ò fẹ́ gbọ́, mo tó ń sọ fún yín yìí lónìí, torí ààrẹ lómi tó máa bínú nísìn pé ní bàbá àlè tuntun ó tún sọ kíní kan. Ọmọ mélòó la bí? Ẹ̀yin bàbá àròpọ̀ mo bá sọ̀rọ̀ nísìn, ó dá mi lójú pé ẹ̀ bímọ 20.
Ah, mo
Ó dá mi lójú pé ẹ̀ bí ẹ̀ níyàwó mẹ́rin.
Ẹ̀mí mi ò gbé.
Irú àwọn bọ́dà àtẹ̀dákọ nísìn tẹ forúkọ wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ bàbá mi, Hope of Voice of Hope, ọ̀ṣẹ́ ìyàwó méje lẹ ní ẹ̀dẹ̀ bímọ 30. Bàbá mi Peter George.
So irú àwọn yẹn nísìn, ọmọ mélòó ni wọ́n bí? Ó ní mi ò sáàrí wọn rí táwọn bàbá wa yẹn ẹ. Ó dá mi lójú pé ẹ bímọ 20. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ nísìn, ọ̀rẹ́ mi níwájú Ọlọ́run àti láì parọ́, ọmọ rẹ̀ 23 ni. Ọ̀rẹ́ mi kan nìyẹn o, tó jọ mọ bàbá àròpọ̀ rẹ̀ tí ń pa ẹ ti gbàgbé ni, mo ti fi fídíò hàn yín, ẹ fi picture.
Ah, lóòótọ́, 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 lóòótọ́. Ah, yes.
Nígbà yẹn tún nìyẹn o.
Tó jẹ́ pé ọmọ tiẹ̀ tó bí gan ti ń bímọ. Kọ́lá ń ṣàánú wa. Ó dẹ̀ bí 23 òun nìkan.
Kékèké ṣe tó nígbà yẹn ni o, ìtumọ̀ ètò ìtún lékún nísìnyí o.
Káì.
Ìsín làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá rí i pé ká bímọ dàálẹ̀ wàhálà ni, torí ìyà yẹn kọjá bẹ́ẹ̀. Bàbá àròpọ̀ rẹ̀ ẹ̀ rẹ́rìn nísìn, àwọn viewers wa máa rẹ́rìn nísìn, àwọn tó ń listen sí wa máa rẹ́rìn nísìn. Mo wá rí i tó ń fi hàn mí nínú fídíò tí wọ́n ń ṣó rẹ̀, àwọn tí wọ́n ní àwọn public toilet yẹn tó ní tó ń ṣe káàkiri, táwọn èèyàn kọ́, àwọn aládàáni wà tó ń kọ́, wọ́n wá ní àwọn èèyàn ò wá yàgbẹ́ mọ́.
Kí ló dé?
Ọpẹ́ rẹ̀ rìn.
Kí ló dé?
Wọ́n bá ṣó rẹ̀, mo bá rí i pé wọ́n ṣó rẹ̀ ní tẹlifíṣàn, mo bá rí i pé ah, òwò tó wọn ní gbogbo ẹ̀ dání wọ́n ẹ̀ wá ó kánú jọ, ó banú jẹ́. Ó ní everyday kò rówó, yóò pa 50,000 owó tó ń deliver, 50,000 ló ń deliver léde.
Èé o.
₦50,000 yóò deliver.
Lórí pé a fẹ́ wá yàgbẹ́.
Bẹ́ẹ̀ ni, apart from títí ẹ̀ tí ó rí ẹ̀ ń pé ẹni tó fẹ́ yàgbẹ́ bí ₦100 bí 50 50 naira tó ń gbà lọ́wọ́ wọn. So ó lóun ń deliver 50,000 ní everyday, apart from owó títí ẹ̀ tí ó rí, ó lè rí 55, ó lè rí 60. So tó níbẹ̀ ni pé sábà ń kó 50,000 ẹni tó bá yóò pa kò sí ní tó kàn. Ó wá sí ibẹ̀ dá àwọn èèyàn wáyà gbẹ́. Kí ló dé? Kí ló ṣèdí? Ìgbẹ́ ha ni àbí kí ló dé? Bàbá àròpọ̀ rẹ̀ ebi tí wọ́n bá jẹun, tó bá jẹun níwà yàgbẹ́. Bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn yẹn, àti rẹ́rìn nígbà tó náà rẹ́rìn báyìí lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn ò yàgbẹ́ mọ́ o, àwọn èèyàn ò pọ̀ ní tọ́lẹ̀tì mọ́, ebi tẹ́ bá jẹun ni. Wọ́n búrẹ́dì nílọrin ní ṣọ́ọ̀ṣì kan ni wọ́n da búrẹ́dì síbẹ̀ báwọn àwọn èèyàn wá ń jà tó ń sáré kó. Mo rí pé ní géró ni wọ́n ń bù, wọ́n ara ń bu géró díẹ̀ díẹ̀.
Tó ń bù fáwọn yẹn bá rí bọ́n sí ń fún àwọn oníkùkù tó ń push ara wọn. Jéró ni o, kíní jéró yẹn.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí.
Mo rí bì kan tó yẹ pé ní rice ẹ ti gbọ́ sí yẹn níkẹjà, wọ́n wá ń tà ní 10,000. Àwọn custom mo rò pé ní kán lù tá gbàǹjo.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mú kinní NIN ní lọ.
Bẹ́ẹ̀ni.
Nínú yẹn tí ó ti kọjá àlà, bàbá àròpọ̀ rẹ̀, kinní kan bẹ tí wọ́n ń pè ní nwake. Sẹ́yìn nwake yẹn, wọ́n ń fi rógò cassava ni wọ́n máa ṣe gẹ́gẹ́ bí òkèlè. Tó máa ti wá cassava yẹn, wọ́n ti lọ̀, wọ́n máa fi ẹ̀wà sí i. Tó máa bu ẹ̀wà tí cassava yẹn tó ń sàtìsẹ́, tó máa ti lọ̀ dáadáa, òun ni wọ́n máa bù bí òkèlè, wọ́n máa dà sínú omi gbóná. Wọ́n á dàbí kẹ́ ẹ bu òkèlè kékèké kékèké, wọ́n sì máa dà sínú omi gbóná nìyẹn. Ẹ dákun, ẹ tẹ́tí o. Wọ́n máa bu yẹn, wọ́n mú ẹ̀gẹ́ pẹ̀lú ẹ̀wà tó ti bó, tó ti fomi sí, wọ́n wá rú lọ bí tó ti máa lọ̀. Wọ́n á lọ̀ tó ti kúnná dáadáa, tó ti wá pò, wọ́n wá fi ata sí i, wọ́n máa fi magí sí i. Wọ́n ń pè ní danwake. Wọ́n máa bù, wọ́n máa bí òkèlè sínú omi gbóná tó tóbi báyìí bí bàṣíà yẹn, wọ́n máa wá du, wọ́n máa wá sọ sí díẹ̀ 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 ní bí òkèlè ni o, just small small báyìí, wọ́n máa sọ síbẹ̀. Èyí tó bá ti wá jiná, wọ́n máa wá kó, wọ́n máa dà síbì kan, wọ́n máa kó, wọ́n máa dà síbì kan. Ẹni tó bá fẹ́ rà, wọ́n máa bù díẹ̀ fún un. Kí ìyàwó tó dé ni o, ẹ lísìn oníbi tí mò ń lọ o. Kí ìyàwó tó kó tó di pé ó worst. Wọ́n kì yẹn, olówó náà ń rà. Ẹ wà rọ́dá wọn kì yẹn, wọ́n á bù síbu abọ́ fún yín. Wọ́n á fi òróró sí i. Atagúngún tí magí ti wà mẹ́, wọ́n máa fún ọ síbẹ̀. Wọ́n á fẹ́ ra ẹ̀ràn náà sí i, ẹ máa fi ìní jẹ. Ẹ máa wá. Ó ní wọ́n máa fún yín, ẹ kà tí ẹ mọ tìwó lẹ́mọ̀ fi mú un lọ́kọ̀ọ̀kan. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Ṣé wá rí omi rẹ̀, wọ́n kàn dànù ni. Now, mo dá omi rẹ̀ mọ́ báyìí. Mo wá rí ibi tí wọ́n ti ń ta oúnjẹ yẹn. Omi yẹn làwọn èèyàn wá tó to láì. Omi rẹ̀ tó ń dànù. Wọ́n làwọn èèyàn wá mú kí wọ́n wá ń bù fún wọn dídí díẹ̀ ní òkè kó sáàrí nǹkan kan dà sínú. Hello?
Àgbọ̀ yín.
Omi àbẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ.
Ah, ah.
Mo ní ẹ bá tó bá bù kíní cassava, ẹ̀gẹ́ tó bá mú ẹ̀gẹ́ tẹ wá lọ papọ̀ mọ́ ẹ̀wà, tó bá lọ tán, wọ́n máa wá bù bí ọkà, bí kẹ́ ẹ mú ọkà kẹ́ máa bù lókè òkèlè, kẹ́ máa dá, kẹ́ máa dá ní oúnjẹ yẹn, kẹ́ máa wá dá, kẹ́ máa jù sínú omi gbóná. Bọ́n sì máa ṣe kíní yẹn nù, yóò wá sùn lẹ́kọ̀ọ̀kan bí kẹ́ máa bu nǹkan lókèlè òkèlè, kẹ́ máa dà sínú omi gbóná. Tó bá ti wá jiná tán, òun lẹ́wàá mú wọn wá bù sínú abọ́ fún àwọn èèyàn. Ẹni tó bá fẹ́ rà, wọ́n máa bù fún un. Èyí tó máa bù fún yín sórí pléètì yín, wọn náà máa fi ata gúngún àti iyọ̀ magí ó ti máa wà náà tó ti mix ẹ̀ papọ̀. Wọ́n á fi òróró sí i, òun lẹ́ẹ̀mọ́ fi jẹ, ẹ fẹ́ ẹran sí i, ẹ fẹ́ já sí i, lẹ́ẹ̀mọ́ fi jẹ, bọ́n sì máa ń jẹ nìyẹn ní north bí. Now, omi yẹn tí wọ́n fi ṣe kíní, wọn máa ń dànù ni, torí pé kò wúlò mọ́. Wọ́n á sọ pé omi yẹn nísìn, ó wá kọjá pé kò wúlò, ibi tí ìyà dé, àwọn èèyàn wá ń tó láì omi yẹn làwọn èèyàn ń gbà. Wọ́n máa wá mú abọ́ fún àwọn ọmọ kéékèèké tó ń tọrọ báárà yẹn, wọ́n mú abọ́ wọn àtúlẹ̀, wọ́n á bù fún wọn, òun ni wọ́n ń dààmú.
Hey! Hey!
Sí poverty, level poverty. Nígbà tí ń sọ wípé ní káwọn èèyàn àwọn kọ́ mọ́ jáde, wọ́n bínú pé ìran àwọn kọ́ ló wà ní kínní. Ó láwọn kan fi reply wọn, mo kà ní Twitter. Àwọn kan reply wọn pé ní, okay, if that is the case, have you forgotten wípé ọjà kan náà gbogbo ó jọ lọ? Àwọn náà wá reply wa, wọ́n ní Igbo people can survive, we survive Biafra, so we will still survive this one. Ibẹ̀ ni wọ́n ti wá sọ, màá tó bá di next week, àwọn play rẹ̀. Ìkan ti wá reply pé ní, ó ní you don't know, ó ń sọ broken you, ó ní you don't know say one Igbo is better than 100 Yorubas.
Hey!
Ó ní if you carry Igbo tó kó wọn lọ sí desert, ó ní Igbo, ó ní just pick only 10 Igbo kó kó wọn lọ sí desert, ó ní wọ́n máa develop bẹ̀. Ó ní when you carry 1,000 Yorùbá go desert, nothing will happen. Ìran yẹn náà ti sọ bí ní church ni ní Anambra Abẹnugun ni bí a bá ni a máa play video rẹ̀ náà ló ń sọ nígbà yẹn, nígbà election ni ló ń sọ yìí pé ní One Igbo man is better than 1,000 Hausa man. 1,000 Hausa men. Ó ní one Igbo ó ju 1,000 Hausa men lọ. One Igbo fa, ó ní is equivalent to 1,000 Hausa men. Ẹ wo àwọn àrùn yẹn pẹ̀lú ọ̀rọ̀ kàbìtìkàbìtì ní ìtọ́jú pé nítorí wọ́n ní kíkà nínú ìran yóò sun ìyá láyẹ̀kún, ìran yẹn ni yóò sun ìyá láyẹ̀kún, torí pé ní landlock ni, nothing, landlock ni wọn ò ní bí kò sógun, kò sẹ́nìtìn, nothing. Ẹ dákun, ibi tí ọpọlọ wo táwọn ń pèpè pé irú program ta ní ká ṣe yẹn, àwọn ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, táwọn ń pèpè pé wípé ní káwọn èèyàn wa kọjá ká invest sílé, ká máa ṣe bá ká máa ṣàwọ́tà ti ṣe program lórí ẹ̀ yẹn. Àwọn náà ti ń pèpè nísìnyí pé káwọn èèyàn àwọn máa ṣe.
Bàbá, wọ́n ti bẹ̀rẹ̀, kì í ṣe pé wọ́n ń pèpè tó pọ̀ gidi ni tí mo rí, tí mo fojú mi rí, tí mo rí fàtí ẹ̀.
Wọ́n sọ So now n táwọn wá ń proof nísìnyí pé ní wọ́n ní leave Lagos for them, go to Anambra, go to Enugu, leave your state, leave Ibadan, they will come and buy your goods, they will come and buy your goods. Ṣé nígbà tí ní Borno Boko Haram bẹ̀rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ sá kúrò ní Borno State, ọ̀pọ̀lọpọ̀ ló sá kúrò nílùú yẹn, Igbo nìkan ló ń ta spare part yẹn, Igbo nìkan ló ń ta building material, Igbo nìkan ló ń ta gbogbo nǹkan báyẹn. Sẹ́ni Igbo sá, wọ́n sá kúrò nílùú yẹn. By the time tí ọmọ ìlú bá fẹ́ ra nǹkan, yóò wá wá sí Kano State, ó lọ lọ sí Jigawa State, ó lọ lọ sí Kaduna State láti ra àwọn spare part, láti ra building material. Ibẹ̀ ni gómìnà wọn ṣe pé ní sọ̀rọ̀ nípa àwọn the best governor ní Nàìjíríà, ó ṣe pé meeting àwọn èèyàn wọn ni pé why tó fi lè jẹ́ pé ní Igbo ni ó máa ta kìíní, why tẹ́yìn òfin lè ta, kí ló dé? Gọ́ọ̀mẹ̀ntì ń fáwọn àwọn small scales, wọ́n sì ń fún wọn ní owó nìyẹn, wọ́n sì bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n wá bẹ̀rẹ̀. Ẹ̀yẹn wá lọ sí Borno State, 90% part ọmọ Borno lórí ló ń tàn. 90% of spare part nísìnyí kan ní Borno, Kanuri ló ń tàn kẹ́. Igbo tó wá padà kò wá rí nǹkan kan mọ́, ojú wọn bá jà. That is the same formula táwa ń fẹ́ kí àwọn èèyàn wo ṣe. Ẹ take advantage pé àwọn tó ń wà ní diaspora, ẹni tó wà nílé tó ní tọrọ kọ́bọ̀, let us invest massively in the southwest, in Kwara, in Kogi. Ẹ jẹ́ ká invest síbẹ̀. Kì í ṣe investment pé mo fún lágbájá owó, ẹ kò sí bá kúrò mi lówó kó yẹn jẹ, ìyẹn kọ́ ò gbọ́ yìí o.
Ah, network yẹn lọ.
Network lọ.
Voice yẹn ń lọ tó ń bọ̀ ni, òun ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ó yá. So àmọ̀ràn yín ni wípé kì í ṣe bíi pé kéèyàn kàn sọ pé mo fálágbájá ní 100,000 lọ máa fi ṣe nǹkan ẹ̀ àwárí lọ́wọ́ ẹ̀ mọ́, irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́, bíi collaboration lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀.
Gẹ́gẹ́ bí Oòduà investment, àwọn àpètú wa ní Yorùbá Nation Diaspora Investment, Yorùbá Nation Diaspora Investment. So it is an investment ní láti diaspora. So ìyẹn ò ṣe nǹkan kan tó tẹ́nì kó bínú sí pé wọ́n fẹ́ pín kí wọ́n fẹ́. No, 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 eléyìí, this is an investment. Investment in what? In spare parts. Àwọn èèyàn wa tó wà ní diaspora, investment in spare parts, investment in what? In building material, investment in what? In agriculture, farming, poultry, gbogbo orú nǹkan báyìí. Investment tá à ń sọ, investment pé ní company ni torí pé àwa wá àwọn tó nímọ̀, tó ní ọpọlọ, àwọn ló máa ṣe adarí ẹ̀. Ẹni tó ṣàdarí ẹ̀ gan kò lè ní access sí owó.
Dr. Aliu, Dr. Aliu sir, èmi fẹ́ challenge yín nítorí wípé àwọn èèyàn respect yín lọ́pọ̀lọpọ̀. A ní bí ìṣẹ́jú 5 tá a máa fi parí program, a máa tún wá. Èmi fẹ́ challenge yín sà pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó it a, kí n sọ pé long time and permanent solution ni. Ibo la báwo, ọ̀nà wo ni ká gbà gan-an? Àwọn èèyàn gbàgbọ́ nínú yín lọ́pọ̀lọpọ̀, wọ́n sì nígbàgbọ́ kékeré nínú bàbá àròpọ̀ eré. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣọ̀rọ̀ téèyàn lè kó dànù. Tó bá ṣeé ṣe fún irú mi kékeré yìí tí mo lọlé, tí mo lọ empower àwọn mélòó kan tí wọ́n dẹ̀ ń tọ́jú ọmọ, tọ́jú aya wọn, tá à ń ṣe léyìí tá a lè ṣe léléyìí tí mo lọ lé yìí, nǹkan mẹ́ta ni mo gbé ṣe ńlẹ̀ Yorùbá. Oore ọ̀fẹ́ àti pẹ̀lú àwọn ìfọwọ́sowọ́pọ̀ àwọn Àjọ kan tá à ń pè ní Àtùpà Ire Foundation. Wọ́n ṣe gudugudu méje yàyà mélòó mélòó ni kí gbogbo ọmọ Yorùbá kan wá key into nǹkan tẹ̀ ń sọ yìí. Àwọn èèyàn kan wọ́n máa ń take advantages ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ yìí, wọ́n á wá máa lọ lò ó jákujàku. Ẹni mélòó ló fẹ́ fọkọ́ máa ṣiṣẹ́ nísìnyí láyé tá a wà yìí? Kéèyàn lọ máa fọkọ́ kọbè kiri títí. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, Dr. Aliu. Àwọn bàbá kan tiẹ̀ ń sọ nísìnyí, ó ní òun ò tí ì lọ sí tọ́lẹ̀tì ní nǹkan bíi 42 hours lọ́rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan abẹ́gbọ́. Ṣé ẹni tó jẹun ló lọ sí tọ́lẹ̀tì ni? Bàbá mi Waziri Jìnàdù, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ bá wá ní ìbéèrè kan, ẹ lè text ẹ̀ sínú bíi ní àárín ìṣẹ́jú 5. Ẹ gbọ́ Dr. Aliu, ọ̀nà àbáyọ ńlá lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn. Àwọn èèyàn tó wà lu òyìnbó àti padà wálé jẹ wá lógún púpọ̀, ṣùgbọ́n nígbà téèyàn bá padà wálé, Ọlọ́run má jẹ́ kéèyàn tún wá lọ jìyà bí ewé yá. Ọ̀nà wo là ń gbà yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀?
Ìbanilọ́kàn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ ń gbọ́ mi.
Àti wá ń gbọ́ báyìí.
Ó ṣeni láàánú, ó sì bani lọ́kàn jẹ́ pé Yorùbá ò ready.
Yorùbá ò ready. Bó lẹ voice yẹn tún lọ o. Voice yẹn ti bọ́, ó ti lọ o.
Báyìí ẹ pé ẹ̀gbọ́n sì sọ.
Ọ̀ya, ẹ máa bọ́rọ̀ náà bọ̀.
Mo ní ready. Kí ló fà á tó Yorùbá ready? Ìdí tá a sọ pé ní Yorùbá, kí ló dé tá a fi wá ń fọ́n tá a fi ń.
Voice yẹn ó ń lọ, ó ń padà, ó ń lọ, ó ń. Bàbá mi Peter George mi, èmi náà ò mọ o, mi mẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ wọ́n o, Ọlọ́run ṣàánú wa o, kò yé èmi o.
Ẹ màá wọlé, ẹ jẹ́ màá fóònù mi torí kíní mò ń lo laptop mi dá ló fà tó fi ń
A dẹ̀ tí wá ń gbọ́ báyìí o, a dẹ̀ tí ń gbọ́ báyìí.
Àtọ́ àpẹ̀ bá ti ń gbọ́ tí mò ń sọ pé ní Yorùbá è ready.
Ok.
Kí ló fà tá a fi sọ pé ní Yorùbá ò tí ì ready? Ẹ wo gbogbo bí àwọn èèyàn ṣe ń làkàkà, tó ń dùn wọ́n, tó ń jà raburabu káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n tá a lack òun náà ni pé èmi ń ṣe tèmi lọ́tọ̀, eléyìí ń ṣe tiẹ̀ lọ́tọ̀, tọ̀hún ń ṣe tiẹ̀ lọ́tọ̀, èyí ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ló bá yín sọ̀rọ̀ lónìí, báwọn báyìí tó fẹ́ bẹ̀rẹ̀ kalẹ̀. Ẹ̀ kínní kan Yorùbá. Kí ló dé tá a fi ní umbrella ẹyọ kan lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ Yorùbá Nation diaspora investment? Tá a bá ṣe yẹn, ìyẹn ò ní ìkankan pẹ̀lú ọ̀rọ̀ pé à ń gba òmìnira. So that àti widen scope yẹn nìyẹn, so that we can àti allow gbogbo ọmọ tó bá jẹ́ Yorùbá tí ètí ìbáyà díà wa àjọ ọmọ Yorùbá àtàtà tó wà káàkiri àgbáńlá pé tó eléyìí investment ní sílé, torí pé ilé làbọ̀ ọ̀sán ní oko. Come and join us. It has nothing to do with pé ìgbòmìnira àbí nìkan. Èmi ò tí wà convinced sí. Kí ló sì wà tí ò fi wà convinced ni pé pálapàla táwọn èèyàn wá ń ṣe tó wò pé àwa ti sọ tẹ̀ ń bára yín jà. Kódà ok, báyìí ẹ.
Ẹ o, à ń gbọ́ báyìí.
Ok, so ohun tí mò ń sọ ni pé tó wá jẹ́ pé ní kódà bí òye bá ṣe, kódà bó ṣe kínní ni àti rí àwọn èrò yọwọ́, because I need èrò púpọ̀. Kì í ṣe ń táwọn sọ pé àárẹ̀ èèyàn 20, àárẹ̀ èèyàn 30, no, I need àwọn èèyàn púpọ̀ ní láti ṣe kínní so that at least, because kì í ṣe investment kékeré tá a bá ń sọ wípé ká sọ̀rọ̀ nípa pé ní building materials, kì í ṣe investment kékeré. Tá a bá ń sọ̀rọ̀ nípa spare part, kì í ṣe investment kékeré. Tá a bá ń sọ̀rọ̀ nípa agriculture, kì í ṣe investment kékeré. Bóyá n tá máa wá ṣe náà ni bí a máa gbé gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń pé ibi pẹlẹbẹ, bóyá tá a bá bóyá táwa padà sí nìyẹn pé ok, ẹ jẹ́ ká focus sí orí Tomato, onion, pepper yẹn. Ẹ jẹ́ ká focus lórí.
Dr. Dr. Aliu, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ sà, ìyá kan bá mi sọ̀rọ̀ lánàá nílùú Amẹ́ríkà ń bì. Inú nǹkan tán bá mi sọ, inú mi dùn dáadáa nítorí pé àwọn náà wọ́n ń ran àwọn obìnrin. Wọ́n láwọn bẹ̀rẹ̀ nìkan bíi ọdún, ǹjẹ́ kò ti tó ọdún 10 sẹ́yìn. Wọ́n á wá, àwọn mẹ́ta ló bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti ń lọ sí bíi 1,000 women. So téèyàn bá ní kóun má bẹ̀rẹ̀ nǹkan nítorí kínní, èmi wò wípé èèyàn méjì mẹ́ta, àwọn èèyàn kan sì ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti pè mí bí irú bàbá wa David Ọdẹ, Pastor David. Àwọn náà pè, àwọn náà béèrè pé, "Ah, ọ̀rọ̀ yìí, nǹkan tí Dr. Aliu ń sọ yìí, àwọn ò rọ́nà àbáyọ ju eléyìí o," nítorí wípé béèyàn bá bá a ṣe ń sọ ń sìn, àwọn kan sọ pé "Èmi tí mo fọmọ ìyá mi lówó kínní títí dòní, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀." Eléyìí yàtọ̀ pátápátá. Ẹ bá fẹ́ wá mọ̀ díẹ̀ gbọ́, tó fẹ́ béèrè pé kí ni blueprint, ọ̀nà wo la fẹ́ gbé gbà, ìyẹn ò ṣòro. Ẹ lè send message, voice note síbí yìí. Ẹ á dẹ̀ lè wá ní ìpàdé pẹ̀lú Dr. Aliu tó jẹ́ pé ẹ lè béèrè ohunkóhun tẹ́ bá fẹ́ béèrè. Ẹ rí nọ́mbà tó wà lójú òpó yín, ẹ lè send voice note síbẹ̀.
Bàbá Àròpọ̀rẹ́.
WhatsApp ni o. Mo wà pẹ̀lú yín sà.
Bàbá Àròpọ̀rẹ́. Ẹ jẹ́ ká ṣe báyìí.
Yes sir. Ó dà.
Ẹ jẹ́ ká fi tóní tomato yẹn, onion yẹn, pepper, ẹ jẹ́ ká fi lélẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn ká tẹ̀ fi lélẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn lélẹ̀ náà pé okay, because eléyìí nísìn kìí ṣe ń tàtọ̀ pé wọ́n ní wọ́n pé kìnìkan kìnìkan, kò sí wọ́n ní wọ́n pé ń bẹ̀.
Ó dà.
Ohun tó wà ńbẹ̀ kò tó, kò tó rárá. So n tá máa ṣe ni pé ní eléyìí ṣe pé bí àsìkò òjò àti fún ẹ dákun, ẹ jẹ́ ká iṣẹ́ lórí rẹ̀. Bàbá àròpọ̀ rẹ̀ ìyẹn ni ẹ̀ka sódà tó bá di next week, kò ní dàbí ipá kan sọ̀rọ̀ lásán, ká tẹ̀ action. Ẹ jẹ́ ká iṣẹ́ lórí ẹ̀ sódà tó bá ti wá di coming Sunday, ìyẹn gbogbo àwọn tó bá ní interest, tó máa show interest, ẹ jẹ́ ká pè má ṣe gbogbo àwọn tó bá necessary tá a lè ṣe, máa ṣètò ẹ̀kú tó dìgbà yẹn.
Ó dà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa tí ẹ darapọ̀ tẹ̀ ń wà nílé, tẹ́ bá ti fẹ́ wà nínú meeting, tẹ́ ti fẹ́ béèrè ìbéèrè àbí ohunkóhun nípa nǹkan tí Dr. Aliu sọ, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè. Èmi ò ní tàjò gbé sájò ní tèmi, èmi ò dẹ̀ ní ṣerú òyìnbó títí màá fi jáde láyé, nítorí pé àìní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹnìkan sọ fún mi ní alẹ́ ìjẹta, ó ní tí n bá wo nǹkan tí àwọn ọmọ Ìgbò ń ṣe ní ọ̀dọ̀ wọn, ó ní àyàfi kí Yorùbá ká má gé ka àbámọ̀ jẹ gbẹ̀yìngbẹ̀yìn. Mo ní irọ́ ni, a ò ní gé ka àbámọ̀ jẹ. Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní títọ́lù, ọ̀tọ̀ ní títọ̀lú, ọ̀tọ̀ ní títọ́lù wò. Ẹ kúkú mọ̀ mí kó tó dòní, bàbá àròpọ̀ rí. Èmi á máa wí pé àyọkú òbí lágbára lọ́wọ́ Ọlọ́run. Dr. Aliu, ọ̀rọ̀ àmúrelé yín pẹ̀lú àmọ̀ràn fún Bọ́lá Ahmed ọmọ Tinubu.
Tọ́ òun ni pé ní kó rántí pé ọmọ Yorùbá lòun, kó rántí pé ipò tó wà ó lásìkò, kó rántí pé ẹ̀mí ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà, at any time Ọlọ́run lè mú un lọ. Gbogbo ohun tó bá ṣe tó ń jẹ ọmọ kóòtù ojíire tó ń jẹ níyà, kó ṣe fún wa. Kí la fẹ́ kó ṣe? Torí a ní sọ pé fún un pé kò sí Yorùbá Nation, pé kò fi kò ní sí ìyẹn àti tá a bá fẹ́ tanra lókun. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó lè ran ìrìn àjò yẹn lọ́wọ́. Òun náà ni ọlọ́pàá aládàáni.
Ẹ mo rò pé wọ́n ti sọ yẹn, àbí?
Wá ti dùn. Kódà èmi gan ni mò ń ṣe blueprint yẹn gan lọ́wọ́. Inú wa dùn pé àwọn tí wọ́n ń fún àwọn náà ti ń faramọ́ nísìn. Nígbà tó tí iná ti jó lójú ẹ̀, wọ́n ti ń faramọ́. Ṣùgbọ́n ìyẹn nìkan kọ́ o. Kó pe àwọn gómìnà wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wà very important. Kó pe àwọn gómìnà wa pé tọ̀, kòkó, cotton, rọ́bà, palm oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n ṣépè fún wọn ni? Ìpè ní kán lọ sí kán mọ̀ sí irú tí Malaysia ń ṣe. Ṣé bí Malaysia wọ́n wá kó sí yìí? Ẹ plant kòkó lọ ní tìgbàlódé, 10,000 acres. Ẹ pín. Ah, Ọ̀ṣun o, kòkó làwa fẹ́ mú o. Ẹ wá 20,000 acres of land, ẹ gbìn lọ ní tìgbàlódé, ẹ lọ study tí Malaysia sí. Ntẹ́ ẹ bá ṣe gọ́ọ̀mẹ̀ntì state yẹn lónìí. Ondo, kí ló fi máa jáde dá ń bẹ̀? Ah no, ẹ̀gẹ́ ni o, ah, palm oil ni o, palm oil ló fẹ́ ṣe. Ok, ẹ jẹ́ ká focus lórí palm oil. Ẹ wá 20,000 acres of land, torí òbítúbitú owó tí Tinubu ń fún wọn nísìn ó kọjá bẹ́ẹ̀. Owó tó ń gbà ní ó ti times three. Owó yẹn, kí ni wọ́n fi ṣe? Nothing. So kó bá wọn sọ̀rọ̀, kó pè wọ́n, palm oil, rubber, cotton, kòkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló gba àwọn cash crops yẹn. Kí ló dé tí wọ́n mú wọn lọ́wọ́ ni? Ẹ jẹ́ kó invest heavily síbẹ̀ so that incoming generation, àwọn náà máa bá ń bẹ̀, wọ́n máa tún benefit. Ìrandíran ọmọ Yorùbá máa bá owó tá a bá lọ́wọ́ ti ṣe pé gbogbo ẹ̀ náà làwọn náà ròyìn. Kí ló dé táwọn ò fi nǹkan kan lélẹ̀ kán sọ pé ah, òun ló mọ̀ lọ́kòkó yìí, 20,000 acres òun tó fi lọ́kòkó yẹn, governor lágbájá ló sì kò ní gbàgbé ẹ̀. So ibi tí mò ń sọ ọ̀rọ̀ tí mò ń lọ nù. So nídìí eléyìí, kí kọ́lọ̀ kó gbàdúrà, kó ṣe ń tà ń fẹ́ fún wa, kó ṣe dáadáa sílẹ̀ Yorùbá. Ebi ń pa àwọn èèyàn wa o, àmọ́ gbogbo bá a ṣe ń sọ yìí náà tẹ ọ̀rọ̀ agriculture yẹn, kó fi ṣe sí tractor, kó force àwọn gómìnà wa, kóun náà ṣe tiẹ̀ lọ́ndà federal o, àmọ́ kó force. Ẹ wo ohun tí gómìnà Bago ṣe, Umaru Bago, gómìnà Niger State, bàbá
Ẹ ah, ìyẹn lágbára sa o.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àwọn additional 1,000 ń bọ̀ tó ń kó bọ̀. Olóhùn mọ̀ ń rú mi lójú pé ṣé wọ́n sì pè fún wọn ni, sáwọn ò rí i ni pípé táwọn lè sí.
Ọ̀rọ̀ Yorùbá sú èmi sá o.
Lágbára tọ̀.
Ah ah, because owó kan náà ló ń gbà. Ṣèyí Mákindé ń sọ̀rọ̀ ńsìn, ó ní owó tó fáwọn irọ́ náà pa. Níbo ni ọkùnrin tó ní Niger State ti rí òbítíbitì tractor tó rà jọ?
Ohun tóun sọ yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Ohun tóun sọ, Akpabio ló sọ pé ní unverified information ni wípé wọ́n ní Tinubu ní 30 billion kan fún wọn pé látowó federal inland revenue bẹ́ẹ̀ ní tèmi ń sọ.
Ẹ Bọ̀ Dr. Aliu, àwọn wọ́n gba bítíbitì owó lóòótọ́. Àwọn people wọ́n gbowó lẹ́nu ọjọ́ 3, ó pọ̀ ju.
Bàbá àrùkọ rí owó tí wọ́n gbà tí mò ń sọ, tí wọ́n gbà tí mo ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó ti di times three allocation wọn. Ẹ mọ tó ń ṣí àtẹ́lẹ̀ ní federal government ń ṣíà 600 billion, wọ́n ń ṣíà 700 billion. Nígbà tí Tinubu ti dé, wọ́n ń ṣíà 1.3 billion, wọ́n ń ṣíà 1.4 billion. Ẹ rí i pé ó kọjá bẹ́ẹ̀. Owó tó ń ṣíà nísìnyí yẹn o, wọ́n ń ṣíà 1.4 trillion, trillion wọ́n sọ, sorry, 1.4 trillion, 1.4 trillion, trillion, 1.4, 1.3.
Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn yín káàkiri, wọn ò dẹ̀ fowó yẹn ṣe nǹkan kan, àrí nǹkan kan. Mo ṣẹ̀ dé láti ìlú yẹn ni, nothing, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn.
Kí n tó máa lọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, bàbá àròpọ̀lẹ̀.
Yes sir.
Kẹ́ ẹ tó lọ, mo ń sọ àwọn ọ̀rọ̀ kan fáwọn ní gbogbo bá a ṣe ń ṣe program. Mo ní kò tí ì rinlẹ̀ nílé dáadáa, kò tí ì rinlẹ̀ nílé wípé ní ǹjẹ́ àwọn èèyàn wa ní lóko, ṣé gbogbo ni wọ́n ti tẹ́wọ́ sí, wọ́n ti tẹ́wọ́ gbà, wọ́n ti mọ̀ nípa Yorùbá Nation? Ṣé ńgbà tẹ́ lọ lé, kílẹ̀ yín rí?
Mi ò rí kankan, mi ò rí nothing ní last time tí mo wá. Bẹ́ẹ̀ mo sọ fáwọn èèyàn wa, tí n bá dẹ̀ ti dé meeting, mo máa ń sọ fún wọn ni pé ẹ lọ gbogbo eléyìí tẹ́ ń sọ, tẹ́ sọ pé kinní kan ti ń pa yín o, wọ́n ti lù yín pa níbì kan o, irọ́ pátá tẹ̀ ń pa kiri títì, ẹ kó sì dànù. Kò sí kankan tó ń lọ. Ẹni tẹ́ bá ní kó kówó ẹ wá ń lé wípé òun fẹ́ lọ ṣe kinní kan, irọ́ náà ń pa, olè ni wọ́n, olè. Kò sí kankan tó ń ṣẹlẹ̀ ńlé o, mi ò rí.
Ó sọ wọ́n ní gbogbo yẹn ti gbọ́ kíní.
Irọ́ ní.
Ló gbọ́. Ó dàbí pé ẹ fẹ́ pọnmi sínú orí sínú drum ni, ẹ wá ń fi spoon ẹ fi ń dà síbẹ̀, spoon lẹ fi ń bù, ẹ ń bù náà, ṣùgbọ́n bí pé ẹ tí ì ṣe nǹkan náà ni kérin lẹ̀ tó mélòó làwọn tá à ń ṣe kí ní aṣọ fún wọn, wọ́n bá wa jiyàn, wọ́n ní àwọn ti lọ káàkiri, lọ káàkiri kíni láì ṣe street. À ń sọ̀rọ̀ odidi South West. So kò jẹ́ bá wá ṣe Ọlọ́run sọ àjì ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká fọkàn sí tóní tòmátò yìí, bàbá àròpọ̀, tòmátò, onion, pepper.
Ẹ̀yin èèyàn wa, Dr. Aliu ti gbogbo blueprint tó yẹ ká ṣe, ìgbésẹ̀ tó yẹ ká gbé, ìrìn tó yẹ ká rìn, lẹ́tà tó yẹ ká kọ. Nígbà tá a wá sọ pé ọmọ Yorùbá wà ńbẹ̀, àwa ní ò yẹ ká rìnrìn tó yẹ ká rìn láti rí ilẹ̀, ìgbésẹ̀ tó yẹ ká gbé, gbogbo ẹ̀ La ti ṣiṣẹ́ lé lórí. A ó wá ẹni tó bá ti send voice note sí bíbá èmi lágbájá ọmọ látàmọ̀dọ̀, àwọn tó wà ní diaspora, bó dẹ̀ jẹ́ ilé náà ló wà. Mo fẹ́ béèrè, mo fẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ nípa nǹkan tí Dr. Aliu sọ yìí, nítorí pé ẹlòmíà sọ pé òun ti kọ́ ọmọ kóyàwó lọ. Ẹ jẹ́ kí n rán yín létí kinní kan. Ọkùnrin kan ń bẹ tí à ń porúkọ rẹ̀ ní Dr. Sunday Adélájà, ọmọ Ogun State ni. Bọ̀dá mi dáadáa sí ni, dáadáa tó jẹ́ pé mi ò fọ̀rọ̀ ẹ̀ ṣeré. Kò invest kankan sínú ilé, ṣùgbọ́n ní kò sẹ́ni tó bó ṣe jẹ́ pásítọ̀ tó Ọlọ́run ò fi hàn pé ogun Ukraine àti Russia máa balẹ̀ gbìgà. Nísìnyí bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́, ó sá kúrò nílùú Ukraine, kò mú abẹ́rẹ́ kúrò ńbẹ̀, àtúndáwó fún un ni. Ọmọ Yorùbá tó láàánú lóòótọ́, ó lè ní owó pamọ́ síbì kan, ṣùgbọ́n ṣé ó lè dàbí àjò lè dàbí ilé tí Yorùbá ń sọ yẹn? Ẹni tó sọ lẹ́nu àpò ìyà báyìí bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ ń bẹ lọ́yìn ọrùn ẹ̀, ọ̀pálábá níwájú kò mọ̀ lẹ́yìn ọrùn. Nígbà náà lọ́hùn, mi ò gbàgbé, mo rántí èmi náà send owó sáwọn kan nílẹ̀ Ukraine. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu mo fi sọ. Wọ́n ń wo ọmọ dúdú báyìí, èèyàn dúdú, wọ́n dẹ̀ ń tì wọ́n dànù, wọn ò ní jẹ́ kí wọ́n wọnú parade. Àdó olóró sì ń dún lọ́tún àti lósì. Mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ tó wà nílẹ̀ Amẹ́ríkà tó gbọ́, ṣé o rò pé tógun bá bẹ́, tó kóun bá ṣẹlẹ̀ báyìí, ta ni wọ́n máa kọ́kọ́ fọwọ́ bà? Èèyàn àtọ̀húnrìnwá ni. Gbogbo ẹnu mo fi sọ. Ṣé o rò pé wọ́n fẹ́ràn ẹni? Tóyìnbó bá pàdé rẹ bá sọ pé ẹ̀rín irọ́ ni. Gbogbo ẹni tẹ́ ẹ bá sọ pé irọ́ ni mo pa, ẹ̀hẹ́n, a jẹ́ wípé òun tanra ẹni. O kọ́mọdé lu òyìnbó, o ò ṣẹ̀dẹ̀ fún mọ́. O kọ́mọdé lu òyìnbó, o wá ń fi nǹkan bà á jẹ́. Nǹkan tó fi ń bọmọ jẹ́, inú stọọ ló wà. Èdè ó ṣe pàtàkì. Ọmọ rẹ ò lè dọ̀bálẹ̀ kí ẹ mọ́. Tó bá jí láàárọ̀, ṣe máa sọ pé "How are you?" Àánú ẹ ṣe mí, tèmi ṣe Olódùmarè. Ọ̀pálábá níwájú kùmọ̀ lẹ́yìn ọrùn. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nílé tó jẹ́ pé irọ́ lẹ̀ ń pa jẹun kiri, àánú yín ò tiẹ̀ ṣe mí. Ṣùgbọ́n ẹ̀yin gbogbo èèyàn wa, bí mo ṣe sọ, ìgbésẹ̀ tá a máa gbé, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀. Ẹ kàn sí nọ́mbà yìí kẹ́ fi ohùn ránṣẹ́. Mo fẹ́ fi fọ́nrán yìí, mo fẹ́ fi dágbére fún gbogbo ẹ̀yin èèyàn. Ẹ̀yin ẹ wo fọ́nrán yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ó máa sọ pé ebi ń pa wọ́n o, ara ò yá ò yá o, ìní kankan. Mi ò ń fún èèyàn lówó mi ní èrò náà kí n máa lọ títì, kí n wá sọ kó sọ pé ibìkan ń ṣe ẹ́, kí n wá fún ẹ lówó, kó sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹsẹ̀ ẹ rọ̀. Ó pẹ́ kẹsẹ̀ ẹ ó tó rọ. Àìmọye àwọn tó jẹ́ pé ẹsẹ̀ wọn rọ, afọ́jú gangan pàápàá ó ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ wo lọ́wọ́lọ́wọ́ mo bá yín sọ̀rọ̀, Elon Musk ó ṣe device kan téèyàn lè fi sí orí, wọ́n ó fi sí brain, yóò sì máa tẹ kọ̀ǹpútà fún ara rẹ̀. Èrò ọkàn ẹ̀ á máa tẹ kọ̀ǹpútà yẹn. Ni wọ́n wá ń sọ mẹ́wòó, ó gba igi lọ́wọ́ ẹ̀ lẹ́ni yẹn, ó bá sáré lọ. Ẹ̀rí ẹni tó sọ pé ara àwọn ò dá, àwọn olóbùkún gbogbo. Kọ́lọ́hún kó ṣàánú wa. Àánú yín ò ṣe mí o, àánú yín ò ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ mú àwọn èèyàn, igi lóye ló kó sẹ́sẹ̀ yìí tó ní ara àwọn ò ṣe kinní kan. Owó tóun fi ránṣẹ́ sílé yẹn kò túnú kankan, kò ṣèyàn láǹfààní. Àyàfi tẹ́ ẹ bá establish ẹni yẹn, kẹ́ ẹ kọ́ bí wọ́n ti ń pẹja. Ẹ gba 10,000 lónìí, gba 20,000, irọ́ pátá. Wọ́n ó gba owó rẹ tó jẹ́ pé ẹ̀mí rẹ ó gbọ̀n rìrìrì. Kò sí wàhálà ni wọ́n ó máa complain ṣá, ṣùgbọ́n ẹni mélòó ló establish ẹ̀? Bí wọ́n ṣe máa sọ fún ẹ pé wọ́n wà lọ́sípítù lọ́la, ẹsẹ̀ ń ti já, ó ní kókó lójú títì, ó gbági lọ́wọ́ ẹ̀. Àbẹ́ẹ̀ rí ẹni tá a gbági lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn yẹn ó ẹ̀rí ó bẹ́ dànù. Báyé ṣe rí nìyẹn. Tèmi mò ń sọ fún ẹ o, ojú òní tì yín. Gbogbo ẹni tẹ́ ti darapọ̀ mọ́ wa, Tósìn Adé Adé lówó tán, mo dúpẹ́ lọ́wọ́ yín. Waziri Jìnàdù, Olúbùnmi Abíọ́nà, gbogbo yín ni mo kí tí mi ò tiẹ̀ lè máa dárúkọ gbogbo wa. Èmi àfẹlẹ́ ìṣèlú ẹ máa sọ wípé mò ń lọ lónìí. Ẹnikẹ́ni tó bá sọ pé kí ẹ wá mi kó mọ̀ wá, òjò tẹ́yìn tútù bá forí sàpáta, ẹwà ara rẹ̀ máa ń bàjẹ́ ni. Ó dà.
Iṣẹ́ wa fún ilẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé mi. Ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká